Captain ló sọ̀rọ̀ yẹn.
Orí message yẹn ẹgbẹ́ mi rí o.
Ó lò ní
But ẹ jẹ́ jíṣẹ́ ọ̀gá fún yín báyìí
Mo fẹ́ jíṣẹ́ Wàsíù báyìí báyìí báyìí.
Mo ṣe máa nísinsìnyí wọ́n ṣe jíṣẹ́ yẹn fún yín. Mo sì ní màá padà gba nọ́mbà yín, gba nọ́mbà Yàtúndé torí mo ti misplace ẹ̀. Ọ̀gá ti ní S4 tẹ́ bá ti wá síbi iṣẹ́ kẹjọ kò lé yín. Iṣẹ́ dẹ̀ wà lọ́túnla. Ó ti bú mi débi pé ó ti sọ̀rọ̀ sí mi gan. Ó gbé àǹkọ́bà yín. Tẹ́ ẹ̀ bá ti wá síbi iṣẹ́ láti ọ̀túnla lọ, ẹ jókòó lé yín, wọn ò dẹ̀ ní sanwó fún yín mọ́. Wọn ò ní sanwó fún yín mọ́.
Ní sùúrù, captain. Kwawan ló give, ló fún captain, ó fún ní instruction pé captain, àárín yín ni kẹ́ ẹ wọ́rọ̀ yín ara yín ṣe wọ́n ti alájẹ tẹ̀ ṣáà ẹni àlè dámú láǹlẹ̀ dì mọ́ ọ̀rọ̀ mi tẹ́ ṣáà fún sẹ́yìn náà. Mi ò hate Wàsíù o, ẹ lọ ṣàtúnṣe ibi tó bá kùdìkùdì ẹ sí ni. Èmi ò hate, èmi ò hate, báwo ṣe máa hate Kwawan? Ah, ọ̀rẹ́ president wa, mo lè hate ọ̀rẹ́ president wa. Kwawan the ultimate, òun ló pass instruction tó dẹ̀ rán captain báńdẹ̀ sí arákùnrin tá à ń sọ yìí. Ìyẹn náà wá sọ pé òun fẹ́ jíṣẹ́ ọ̀gá báyìí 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 látọ̀tún làwọn tẹ́ ẹ̀ bá ti wá síbi iṣẹ́ mọ́, kò sí ìran kan pé kò sówó. Bóyá ìyẹn náà, bóyá gbà tó kọ́ lọ àbí gbà tó pípẹ́ ṣe pé kò yọjú síbi iṣẹ́, àwọn gbà tó ti parọ́ pé òun sick, mo rò bí wọ́n ṣe ń sanwó lọ fún arákùnrin yẹn. Ṣe understand? So ẹ máa ẹ ṣáà gbọ́ conversation wọn bó ṣe ń dọ́wọ́ mi, ẹ béèrè lọ́wọ́ wọn. Mo kàn fẹ́ mo play kíní gàjí ó rẹ̀ pé mo play fún Mr. Gaji lánàá, yes, kẹ́ ẹ lè mọ̀, kẹ́yìn èèyàn tún gbọ́ báwo ló ṣe ń dọ́wọ́ mi sẹ́. Bó ṣe ń dọ́wọ́ mi ni kẹ́ bá mi béèrè. Ohun captain rẹ̀, captain, ó yá sọ̀rọ̀ sókè jàre.
Ọ̀sẹ̀ mo ṣe máa nísinsìnyí wọ́n ṣe jíṣẹ́ yẹn fún yín. Mo sì ní màá padà gba nọ́mbà yín, gba nọ́mbà Yàtúndé torí mo ti misplace ẹ̀. Ọ̀gá ti ní S4 tẹ́ bá ti wá síbi iṣẹ́ kẹjọ kò lé yín. Iṣẹ́ dẹ̀ wà lọ́túnla. Ó ti bú mi débi pé ó ti sọ̀rọ̀ sí mi gan. Ó gbé àǹkọ́bà yín. Tẹ́ ẹ̀ bá ti wá síbi iṣẹ́ láti ọ̀túnla lọ, ẹ jókòó lé yín, wọn ò dẹ̀ ní sanwó fún yín mọ́. Wọn ò ní sanwó fún yín mọ́. Ó ti ní kó o ṣe kó jẹ́ ní lọ́wọ́ tó wà nísìn.
Kó ṣe kó jẹ́ Ọwọ́ tó wà nìyẹn.
So nísìnyí òfin tó ń fúnlẹ̀ fún mi nísìnyí pé òun fẹ́ gbọ́ parí èèyàn kan ó yá oníkàkú lọ tọ́jú ara ẹ̀ ní.
Ẹ lọ ẹ ní sùúrù.
Oníkàkú lọ. So nísìnyí òfin tó ń fúnlẹ̀ fún mi nísìnyí pé òun fẹ́ gbọ́ parí èèyàn kan ó yá oníkàkú lọ tọ́jú ara ẹ̀ ní nìyẹn. Èjì tó wà ń bẹ̀ lọ́dún bá ti skip iṣẹ́ kan kò sówó. So tó bá ṣe selection wọn tó ṣe selection fún òun ló fẹ́ sanwó fún.
Ó tún ṣe má tún padà sẹ́yìn ìjàre. Ó tún máa ṣe selection fáwọn tó fẹ́ sanwó fún. Fídíò kan tá a gbé níjọ́ jẹ́jẹta la ṣe show, tá a gbé fídíò Ramoni Ojúbánirẹ́ àgbèsíta. Kí ló ń tá a dẹ̀ sọ? A rí fídíò yẹn àkọ́kọ́, ẹ̀yin èèyàn wa máa ń fọ́ ní nǹkan ṣá. Àwọn èèyàn kan sọ pé ìyá alájẹ kò wádìí dáadáa kó tó gbé fídíò jáde. Are you people down? Ẹni tó bá lè máa sọ ọ̀rọ̀ yẹn jáde lẹ́nu, ó yẹ kí wọ́n bá mi gbé láti lọ ṣe àyẹ̀wò orí ẹ̀ bóyá ó nọ́mà. Ẹ pè mí pé kí nìdí ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ sọ̀rọ̀ kí n mọ̀ ṣe kí ni, kí n mọ̀ ṣàlàyé, kí n mọ̀ yànnàná ẹ̀ fún yín. Ẹ jẹ́ ǹjẹ́ bá yín kà á síwájú ní agbala ha ká tó wá kàn sí agbala bí. Ni wípé fídíò tẹ́ ẹ rí yìí, ẹni ọ̀rọ̀ kan gangan ló fẹnu ara rẹ̀ sọ̀rọ̀. Mi ò sí ńbẹ̀ nígbà tí wọ́n interview ẹ̀, fúnra ara ẹ̀ ló tan ring light tó interview ọ̀rọ̀. Ẹ wò mí, ẹni tẹ́gùn bá sì gún lẹ́sẹ̀ ní mo ń ṣe lákàlàkàtà lábẹ́ lọ. Ẹni ọ̀rọ̀ kan ló mọ ibi tọ́rọ̀ ti ń kan òun. Òun fúnra ara rẹ̀ ló tó sọ̀rọ̀ ẹnu rẹ̀, báwo ló ti sọ? Àpilẹ̀ ẹ̀ fún wa ń jò ní tó ní kó dákun nítorí ìtọ́lọ́ kọ́ bá ń bẹ ẹ̀kọ́ àwọn àkọ́ bá ń bẹ ọ̀gá àwọn Wàsíù pé bímọ ń pa òun, òun ò rówó jẹun, òun ò rówó gbé ara ń lọlé, òun ò rówó sanwó hospital. Sẹ́ni tí ò rówó jẹ níbi pé láwọn sọ pé rówó sanwó hospital, gbogbo ẹ̀ lọ́ọ̀lù yànnàná tá a fi ti ara wa gbọ́. Ẹ dákun, kì í ṣe pé bóyá wọ́n gbé orí olórí, wọn ò gborí wọlé síbẹ̀, wọn ò gbé apálápá Jákọ́bù, ẹsẹ̀lẹsẹ̀ Ísọ̀, ohun lóhun Hébérù, Wọn ò gbé síbẹ̀. Ẹ́ wọ́n ní bó bá ṣe jókòó ló máa bá rẹ̀ lọ́jọ́ tí fọ́tò ẹ̀ bá jáde síta. Níbi tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí gangan, ẹ wàá máa mọ ojú ọ̀rọ̀. Ẹ ibi tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí, ẹ ò ní sọ̀rọ̀ sí, ẹ fi gbòólì ẹ mọ pàlàpàlàpà. Ẹ dákun, bẹ́ẹ̀ bá ń ṣe rápárápá rápá tẹ́ bá ń débẹ̀, tẹ́ bá ń sọ káàkiri, ẹ mọ̀ dọ́dọ̀ èmi Ìyálájé, nítorí pé kí ni ẹ fẹ́ mọ tọwọ́ bọ̀ mí lẹ́nu ni. Jẹ́jẹ́ mi mo sì jókòó, jẹ́jẹ́ mo jókòó sí rè. Wọ́n ní kí ìdodo ẹ mọ́ tì mí lu mi torí wọn ò tí ì tètè odò. Mo fẹ́ kọ́kọ́ béèrè lọ́wọ́ yín, ẹ dákun nítorí tọlọ́run, ká tó wọnú ọ̀rọ̀ lọ sàn án ní ràbádì gan ní fẹrẹgẹdẹ fín. Ẹ̀yin tèmi, fídíò yẹn báwo ló ṣe dọ́wọ́ Ìyálájé? Kí ló dé ṣe bá mi béèrè lọ́wọ́ àwọn tó ń gbẹ́nu wọn nígbèkúgbè, tí wọ́n ń jábọ́, tí wọ́n ń fi àgbò òkè tó fi ń lu tìsàlẹ̀, tó ń ṣe họ́wù họ́wù lórí irọ́, wípé báwo ni fídíò yìí gangan, báwo ló ṣe dọ́wọ́ Ìyálájé? Ẹ dákun nítorí tọ́lọ́, mo jọ lórin bí? Ṣé mo ń kọ fújì ni? Ṣé béèrè òfàjà? Àbí mo ti pé Wàsíù, mo sì máa pe Wàsíù sí patí mi, ṣùgbọ́n mi ò tiẹ̀ tí ì ṣe patí, wọn ò tí ì mọ̀jọ́ ìnáwó síwájú débi pé mo sọ pé mo ní ìdí olórin. Ẹ dákun torí tọ́lọ́, ṣé mo mọ fèrè fún ni, àbí mo ní wọ́n ní mò ń lùlù, àbí wọ́n ní mò ń gbérin? Ṣé wọ́n lápàlà ni mò ń kọ ni, àbí wọ́n ní mò ń kọ fújì? Wọ́n ní bọ́rọ̀ ọba ti ń dàrú, tó bá ti ń dìsí kọ́ ọmọ ara wọn bí àṣà ìyá túdì, ó yẹ ká máa yẹ̀wò fún fífífí o, ká máa yọ tarán fárán, ká máa yọ tarán fárán. Èwo tèmi bẹ̀ tẹ́ fẹ́ dìlé lórí? Mo béèrè lọ́wọ́ yín, báwo ló ṣe dọ́wọ́ tèmi? Mo máa ń sọ fún yín, ọ̀rọ̀ májẹ̀ ó gbọ́ òkè ń sí nínú nǹkan tó bá ti kúrò láàrin ìwọ àtèèyàn méjì. Ọ̀rọ̀ májẹ̀ ó gbọ́ kankan ò sí ń bẹ̀. Ọ̀rọ̀ wà lórí social media, àgbé ọ̀rọ̀ lórí social media, àwọn kan wá ń palanta, wọ́n ń sunkún ẹnu. Ẹ dákun nítorí ìtọ́lọ́, bóyá ẹ máa sunkún sábọ̀, kò kàn mí. Ṣùgbọ́n ṣe rí, èmi ò ní pé kéèyàn má wàá ṣe damage control. No, it is accepted. Oh no, ọlọ́wọ́ acceptable, normal normal. Níjọ́ táláyé ti dáyé, bọ́rọ̀ kan bá ti ń rújú, tó bá ti ń rú gbọ́bọ̀, tó ti bìsì fáwọn ará bí àṣà ìyá dúdì, ẹ rí wípé ẹni tó ẹni ọ̀rọ̀ kan á jáde síta, òun náà á wá ṣàròyé, àbí kó rán àwọn èèyàn kan síta, àbí káwọn tó jẹ́ olólùfẹ́ rẹ̀ àbí akẹgbẹ́ rẹ̀ kí wọ́n jáde láti sọ̀rọ̀ in favour of that person. Ìjọba ti dáyé láti ríwẹ̀, a ò dẹ̀ ní fẹ́ rú ẹ̀kú wàláì. Ní tó ṣẹlẹ̀ kì í tí ì ṣàṣemọ́ àwọn tí wọn ò tiẹ̀ tí ì sọ̀rọ̀, ọmọ tí wọn ò tí ì bí gan tí wọ́n sì sọ̀rọ̀ rẹ̀ lọ́jọ́ iwájú, a sì máa ráwọn tí ó padà jáde síta tí wọ́n sì padà ṣe damage control fún. Hello, hello, ẹ ṣe a máa wọnú ẹ lọ lẹ́sẹ̀ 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 ẹsẹ̀ ni. Ìtẹ́ ẹ̀ máa sọ fún ìtẹ́ ẹ̀ bá ti fẹ́ kó jáde síta, kó má dórí social media o. Ẹ dẹ̀ má pín sí group WhatsApp, ẹ mọ̀ mọ̀ pín ká. Jẹ́jẹ́ mo jókòó, èèyàn bíi mẹ́rin, mo sọ fún yín ní ló send message yẹn sí mi. Ìgbà tí message yẹn gan máa fi land sọ́dọ̀ mi, many many forward. Ẹjọ ẹ̀yin tèmi, ẹ̀yin tẹ bá ṣàpẹ́ mi tèmi báyìí, mo sọ wọn ò gbé èbó, wọn ò gbé ìbẹ̀rẹ̀ àpótí bá ti sọnù ẹ mọ́ èmi. Mi ò lọ sí school, mi ìgbà wájú school kọjá, kò tiẹ̀ sí school ládùúgbò wa. Ṣùgbọ́n bí wọ́n bá sọ pé forwarded many times yẹn, mo ń bọ̀, ó dẹ̀ pé mo promise, torí tí bá ti sọ báyìí, ẹ mọ̀ bínú ẹ̀yin tèmi o, mo máa ń like kí n mọ̀ sọ̀rọ̀, kí n mọ̀ fa ẹ̀hẹ́ bó ṣe lọ gangan, ẹ̀hẹ́ bó ṣe lọ ló bọ̀, ẹ̀hẹ́ bó ṣe ń lọ là ń tẹ̀lé. Mo máa ń like ẹ̀ gan. Mo ń bọ̀, mi ò tí ì dé. Nígbà tí bá dé, àmọ́ wọnú ẹ̀ lọ́ra bá di gan. Ẹ jẹ́ kí n lọ sí ọ̀dọ̀ Ìyálájé, torí mo try láti screenshot message yẹn. Ṣé mi wàá gbé ẹ síbí mọ́ ni? Màá padà lọ screenshot ẹ̀ tí ó bá sí níbí. Ok, nígbà tí fídíò yẹn máa dọ́dọ̀ mi, torí pé ẹ̀yin èèyàn ẹ mọ̀rọ̀ sọ o, Yorùbá ń dín ẹni tó bá dẹ̀ mọ̀rọ̀ sọ kó rántí pé àwọn kan ń bẹ tí wọ́n mọ̀rọ̀ gbọ́. Wàláì nínú wọn lèmi Ìyá Alájẹ tí mo jọ́ kan. Èmi á máa sọ fún yín pé pèdèpèdè ní mí nílé elédè, sọ̀rọ̀sọ̀rọ̀ ní mí nílé ọlọ́rọ̀. Wàláì bọ́rọ̀ bá rújú tó ta kókó, ká sọ̀rọ̀ ká fakò mọ́ òkun wọn. Wàláì tàlẹ́ àwọn ohun ò ṣe é fọwọ́rọ́ sẹ́yìn. I study mass communication. Mo dẹ̀ ti wà lórí afẹ́fẹ́ rédíò, tẹlifíṣọ̀n ẹ́ 30 ọdún, 30, 30, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 30 tí mo ti ń ṣiṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ rèé. Bàbá wà ló èbó táwọn sọ pé àrí rédíò station, àrí TV station, ẹjọ́ nítorí tọ́lọ́ bíi bá ń wá ni káwọn wá sórí Facebook, káwá nípa wá ń sọ̀rọ̀ àwọn àti mọ̀ parọ́. Ọlọ́run ò ní jẹ́ lórí ìkíni ibi Ọlọ́run ti ṣe dáadáa fún wa ní ayé ìkọlọ́run Ọlọ́run kó mọ́ takú bẹ̀. Gbogbo oríire téèyàn ṣe ní ayé, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo ti ṣe. Bọ̀bọ́kùnrin, mo bóbìnrin, èmi àtàwọn ọmọ mi la wà lù èbó, mo kọ́lé, mo kọ́ kìíní, mo kọ́ kejì.
Ìlú òyìnbó gan tí mo wà, wọn ò lọ ọkọ̀ kan kọ̀ méjì mo ní. Ilé tí mò ń gbé mo rà á ní. Ẹ dákun, kí la hypertension yín lórí ọ̀rọ̀ ayé mi? Àwọn kan máa ń sọ pé wá monetization, ẹ dákun, ló Facebook ń san. Lórí social media ni mo máa wà tí mo máa bùyàn lówó. Tí mo pè tí mo ní mo bùyàn lówó tó wù mí tí mo bùyàn lówó. So Facebook lèmi ná ni. Ah ah, wọn láì wọn ò lò lọ́wọ́, ṣùgbọ́n bí ọmọ pa mí bí mo wà yìí. Ìlú èbó tẹ̀mí wà ìwà láì lọ́ọ́ bèrè lọ́wọ́ everybody. Kì í ṣẹgbẹ́ professor Nàìjíríà, ó bu àṣírí. Ẹgbẹ́ àbẹ́ ìdáhùn. Ẹgbọ́ àbẹ́ ìdáhùn. Ẹ mọ̀ dára yín láàmú. Ọ̀rọ̀ proyin, ọ̀rọ̀ monetization kọ̀kọ́kọ́. Ìtẹ́ jù síta. Òun la bá yín rebroadcast yẹ. Kí ló wá fa gbogbo ọ̀rọ̀ yà lájẹ́? Ó yà mí láàrùn. Ó yà mí láàrùn, ó yà mí láàrùn gan. Ó yà mí láàrùn gan ni o. Bí àwọn tí ò gbọ́ Yorùbá, ó yà mí láàrùn. Mò ń bọ̀. Ìgbà tó máa fi dọ́dọ̀ mi ní fídíò tárákùnrin yẹn ṣe, ní tó wà lórí ẹ̀ lélẹ̀. Ẹ wo, èyí tẹ́ wà lórí YouTube. Ṣé ẹ rí ìtọ́kọ síbẹ̀? Forwarded many times. Ṣé ẹ rí lórí ibẹ̀ yẹn? Ìyẹn ni wípé wọ́n ti pín kiri. Ṣé mi mò ń forward ẹ̀ káàkiri? Forwarded many times. Ẹ mọ̀ túmọ̀ ẹ ní. Ẹ lọ bèrè lọ́wọ́ àwọn tó lọ sí tó gbé èbò. Ìtumọ̀ ẹ̀ nìyẹn pé wọ́n ti pín káàkiri. Wọ́n ti pín. Ó dọ́dọ̀ mi. Adẹ̀gbé síta. Bọ̀bọ́ yìí dẹ̀dẹ̀ ṣe ni. Lẹ́yìn tá a parí show lọ́jọ́ yẹn, àwọn oríṣiríṣi àwọn èèyàn pè mí. Gàjí òun náà pè mí. Kì í ṣe pé ó pè mí láti ṣàbòsí o. Ó nọ́mà tí nǹkan bá ṣẹlẹ̀ káwọn tó ọ̀rọ̀ bá àwọn tó bá súnmọ́ ẹni tó lọ́rọ̀ kí wọ́n jáde síta. Mi ò parọ́. Gàjí pè mí, bóyá kí n play kẹ́kọ̀ọ́ gbóhùn ẹ̀ lásán, bò mí ní play conversation mi àti ìmá fẹnu sọ. Bọ̀ èyí tí má sọ bẹ́ẹ̀ tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, ẹni pé kó tó bá sọ pé kò rí bẹ́ẹ̀, mo lè wá, tó bá tiẹ̀ tí mo lè wá gbé délẹ̀. Wọ́n mo fẹ́ kẹ́ gbọ́ voice ẹ̀ kó pè mí. Mo ń bọ̀, ṣé voice mo fẹ́ play lélẹ̀? Torí àwọn voice kan wá, ok, èyí tí mo fẹ́ play lélẹ̀.
Ẹ ní nọ́mbà mi ní Gàjí lórúkọ mi.
Mo ń bọ̀.
Ẹ ní nọ́mbà mi ní Gàjí lórúkọ mi.
Àwọn tí wà sí. Ìjọ tọ́rọ̀ wá sí bá ti jẹyọ náà lè bá rántí nọ́mbà wa.
Àbí.
Àwọn èèyàn send message.
Mo wá ókè o, ẹ̀yin náà kọ́.
Mo èèyàn kan fẹ́ tí ò tẹ́tí sí mi, mo jẹ́ jíǹsì mo ní sọ yẹn.
Ok, kò ní ìdí ká sọ conversation mi àti Gàjí torí kò ṣẹ̀ mí, mi lè máa play voice note mi àti ẹ̀. Kò deny, kò nígbà tó bá deny ẹ̀hẹ̀, ó pè mí. Then mo fẹ́ kẹ́ mọ̀ wípé ìgbà tó pè tí mo béèrè pé mi ìgbé láti ìbẹ̀rẹ̀ pé ta ló ń sọ̀rọ̀ kankan. Okay, God bless you, Aderele. Okay, I'm sorry. Only we are not here to insult you. God bless you. Okay, accepted. I love you. Thank you so much. You're welcome to my show. God bless you, Aderele. God bless you. I'm sorry, okay? Tèmi nìyẹn o, live mi ò lè, ẹ má bínú. So Gàjí pè mí. Ó normal láti ṣe pé tọ́rọ̀ show bá ṣẹlẹ̀, ó lẹ́nìkan ló send ẹ̀ sáwọn. Wọ́n máa ṣe damage control. Ó normal. Nínú conversation mi àti wọn tájọ sọ̀rọ̀, èmi mọ̀ páwọn ló pè, wọ́n lè máa gbọ́n sìn, mo mọ̀ páwọn ni, mo kàn pretend bẹ́ẹ̀ bí mi ò páwọn ni. Ìgbà tí mo rí pé Gàjí ló fẹ́ pè mí ni mo gbá wọn recording, so mo mọ̀ páwọn ni. So kì í ṣe pé mo mọ̀ mọ́ record ọ̀bọ̀dá Gàjí, ẹ má bínú, mo mọ̀ pé yìí mo pretend pé ah, hello, àwọn wo nìyẹn, ta ló ń sọ̀rọ̀? Ó lóun Gàjí. So because mo fẹ́ kó dá orúkọ ẹ̀ kó tó di pé ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ni. Ah, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ wọ́n dẹ̀ sọ, ah, Gloria Potson, sorry, I miss your call. I have tried your number, number tó wà lọ́wọ́ mi ò kí ń lọ, so we need to talk after the show, okay? Thank you, my sister. Thanks for being there always. So, oh, former guitarist of the band. Oh, Adirelo, I'm sorry. Ẹ má bínú. Ṣé ti gbọ́? God bless you. So, Gàjí pè mí. Ìgbà tí Gàjí pè mí, mo pretend pé mi mọ̀ pa wọ́n ni. Àwọn Gàjí ni iṣẹ́ wà ní nọ́mbà mi ni. Ah, mi ò mọ ẹ̀yin. Ah, ó ga Gàjí, ìjọ tí ọ̀rọ̀ wá sí ọjọ́ gbèsè bá ti ṣẹlẹ̀. Òun lẹ máa ń pè nǹkan kan, wọ́n ní àwọn ọ̀nà send voice message show mi sáwọn bla bla ṣàjọ sọ̀rọ̀. Wọ́n wá ní Ìyálájé, ṣé mo ti béèrè, mo ti pe ẹni tó ní show, ẹni tí mo gbọ́ voice note, ṣé mo ti pè kí n tó, ṣé mo rí bá sọ̀rọ̀? Mo ní mi bá sọ̀rọ̀, mo ní bọ̀ mo ti bá sọ̀rọ̀ rí pé but fídíò tó gbé jáde síta bla bla. Wọ́n ní à nínú ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní à pé lóòótọ́ wọ́n fún pé àwọn fún lówó lọ every week tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ stop ẹ̀ nínú ọdún ẹ̀ ní January. January ni wọ́n stop ẹ̀. So wọ́n ní Àwọn ṣẹ̀ṣẹ̀ fún ní owó January ni, ó ṣẹ̀ṣẹ̀ gbowó January gan ni. Mo wá ní ah, ó ṣẹ̀ṣẹ̀ gba owó January, ah, wọ́n kò tí gbowó January tẹ́lẹ̀, February ló gbowó January. Kẹ́ ẹ gbọ́ o. So tó tí ẹni tó jẹ́ kí ẹni yẹn ṣe fídíò yẹn ni wípé ó dẹ̀ pé láti January yẹn kò rí nǹkan kan. Ẹ mọ́ gbàgbé pé bó ṣe fọ́ ààyò kọ́kọ́ kúrò ńbẹ̀ pé láti bí ọ̀sẹ̀ kẹta ibi ń pa àwọn pé kán jọ tí bàbá yẹn tí ó kò bá wà nínú ìnira tẹ́bi ò bá mọ́ pa, torí tóun náà jáde tó ń ṣe fídíò, a ṣàlàyé lórí fídíò yẹn, kò tí ìyá tá máa sọ̀rọ̀ débẹ̀, mọ́ bọ̀ mi ò tí ì dé. Mo wá ṣàlàyé fún ọmọ ní ha pẹ̀lú fídíò tó ṣe jáde yẹn, which means wípé ẹ dá sọ́rọ̀ ayé ẹ̀ dáadáa. Wọ́n wá ní àwọn ti stop owó oṣù, pé wọ́n ti stop owó oṣù ẹ̀ ní owó weekly, wọ́n ti stop ẹ̀, wọ́n ti sọ di monthly. Ó ti gbà ti jẹ́, ó ṣe gbà ti January náà ni. Mo ló ṣe gbà ti January. Ah, mo níyẹn náà dá. Wọ́n náà máa send àwọn document kan, àwọn kéde kan sí mi. Mo ní àwọn máa ní kí bóyá accountant wọn, whatever, ẹni tó máa ń sanwó, pé kó send ẹ̀ sí mi. Mo ní ọ ẹ̀yin wo tí ọyàn lọ́wọ́ tẹ promise dọ́là ẹ̀ tí send àwọn ní case yẹn ti lọ. Mo ní ìgbà tí case yẹn gbóná gan díẹ̀ bẹ́ẹ̀ gbé mi sórí screen tẹ́lẹ̀ máa send ẹ̀ nǹkan kan. Ní ah, ok, ẹ má wọlé, wọ́n máa send àwọn ilé pé àwọn tiẹ̀ ní nǹkan táwọn fẹ́ send sí mi. Ibo ni mò ń bọ̀rọ̀ lọ? Wọ́n bá send yìí, wọ́n dẹ̀ ṣe ń send ẹ̀ sí mi. Mo bá ní ẹ jẹ́ lọ sí page Gàjí o, Gàjí, Gàjí, Gàjí. Wọ́n bá send sí mi eléyìí tẹ́ ẹ̀ rí yẹn, èmi náà kọ́ send ẹ̀ sí lánàá, mi àìsí máa rí. So mo wá wò, mo wá ní àmọ́ nígbà wo leléyìí? Mo wá rí i pé wọ́n ní kí n wò pé date wà nísàlẹ̀. Mo wá rí à, mo ní à ìtàwọn rí lélẹ̀. Mo ní à March 7 lélẹ́yìí 2024 léyìí ti pẹ́ ìtẹ́ send sí mi ti 2024 lẹ send. Mo ní à ó dẹ̀ ti sọ láti March. Mo ní à ó ti pẹ́. Mo ní òkè. Wọ́n wá ní à ó ti gba, ó ń gbowó pé ní December pé kò pé mo lè quote àwọn pé kò gbà less than ₦2 million ní ọwọ́ ọ̀gá ẹ̀. Mo ní ah, tó bá wá rí bẹ́ẹ̀, kí ló wá dé tí ọ̀gbẹ́ni ṣe wá jáde síta? Wọn nítorí wọn ò tí sanwó ti January fún mi. Wọ́n wá ní àwọn tó fẹ́ fi owó, àwọn fẹ́ fi receipt kan hàn mí tó fi san owó tó gba owó January. Ìgbà tí wọ́n máa fi receipt yẹn hàn mí, this one is February 21st, lọ́jọ́ tá a ṣe show ni wọ́n sanwó January fún. Torí èyí tẹ́ jáde sáà tẹ́ mọ̀rọ̀ sọ, èmi á bá yín tú. Tí n bá dákẹ́, tí n bá sọ̀rọ̀, ẹ mọ̀ pé mo gọ̀ mí gọ̀ o. Ẹ wá jáde síta, wọ́n wá san owó yẹn. Owó tí wọ́n san, wọ́n wá sanwó ní February 21. Meanwhile, máa yìí ti ṣe voice note yẹn lọ́jọ́ Thursday tẹ́ ẹ so wọ́n ti ń pè sínú group wọn. Ìgbà tẹ́ ẹ rí pé kinní yẹn wọ́n ti ń pè káàkiri, òun lẹ sáré san owó. Owó tẹ̀dẹ̀ san rèé, òun lélẹ̀, mo lè fi hàn yín o. Tẹ́ bá fẹ́ kí n máa post ẹ̀, màá fi post ẹ̀ fún yín on the 21 of February. Òun lélẹ̀ tó gbé 21 wá, 21 February òun lẹ sanwó January fún lẹ́yìn tó ṣe fídíò yẹn. Ọ̀gá wa sí òde sílé, Prince Much ló san. Mo wọnú àkáǹtì, mo ní pé Muchland Enterprises òun ló ṣe, òun ló sanwó yẹn wọlé. So Muchland, bọ̀ tó jẹ́ Prince Much yẹn, mo wá lọ sí, don't dare me, okay, mo gbá sórí Google. Ìgbà tí mo gbá sórí Google, mo lọ wo fẹ́ wọ ẹni tó ní àkáǹtì yẹn, ẹni tó ní enterprise, tó register company yẹn. Mo rí i pé ẹni tó register company yẹn kò kí ń ṣe Wàsíù. Adéwálé Mọ̀súrù Mátì òun ló ní company yẹn. So bọ̀bọ̀ yẹn sáré, ó sáré, wọ́n sáré ní ah, Prince lára àwọn boys Wàsíù náà ni. So ó lè ti sanwó rí, bóyá about bóyá ó ti bá wọn sanwó tí, but Wàsíù ló ń sanwó ẹ̀ directly nsìn. Tẹ́ bá fẹ́ já mi, ẹ lọ sórí receipt tó ń pín káàkiri, wọ́n ti pín káàkiri gan, tó sọ pé òun ni wọ́n fi ń sanwó, òun lélẹ̀. Tẹ́ bá ní gbogbo eléyìí lọ́wọ́, ẹ lọ wò Fújì rẹpẹtẹ, òun ni orúkọ tí wọ́n fi ń sanwó fún àwọn bounce boy nísìn. Wọ́n dẹ̀ ti bẹ̀rẹ̀ láti 2024, wọ́n ti bẹ̀rẹ̀ láti 2023. So 2023 títí 2024, Fújì rẹpẹtẹ ló ń sanwó wọn, ló ń sanwó, ló ń sanwó, ló ń san gbogbo owó àwọn band boy, gbogbo tí wọ́n lè jáde tó sọ pé owó táwọn san, Fújì rẹpẹtẹ yẹn ló ń san. But nígbà tí ọ̀rọ̀ problem fídíò tá a post yẹn, ẹ tó ti sọ pé ó ti di okùn tá a sọ má já lọ́rùn ni, tí ò ṣe é jẹ, tí ò dẹ̀ gbọ́dọ̀ ju kúrò bẹ́ẹ̀, wọ́n sáré ní kí Prince lọ gbé owó yẹn wọlé. Ó gbówó yẹn wọlé ní ọdún 21. Owó January ló sọ ní February 21. Fídíò yẹn ti jáde. Ẹ wá fi so wọ́n gbé yẹn káàkiri. Ok, wọ́n lọ ti sanwó January. Lẹ́yìn ìgbà náà, another receipt tún wá jáde sí. Ẹ wá lọ sísàlẹ̀ list tó ń gbé káàkiri yẹn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbójú ayọ̀ sókè. Ó wà káàkiri, wà lórí social media. Tẹ bá rí list yẹn, ó gùn báyìí. Tẹ bá wá lọ sísàlẹ̀, payment for 2025.
So ṣẹ́rí tí Mọ́ṣíláàní sọ yẹn, wọ́n ní tẹ́ bá gbọ́rọ̀ tán sọ o, Mọ́ṣíláàní sanwó ní 21 February. Ìgbà tó di 22, ìyẹn níjẹta, kí ló ní 24, wọ́n wá sanwó February. Wọ́n sanwó ní, yes, owó January. Wọ́n làwọn ṣẹ̀ṣẹ̀ san, wọ́n làwọn ti san ní 250 per month, but máa yẹn ò rí owó gbà. Kí ni conversation èmi àti mo ní mo mọ̀ náà, mo mọ̀ ṣe Mọ́ṣáláàní ti sán rí, but Wàsíù ti ní ẹ má wọ́n dàgbà jù wá lọ. Kwan wà gbogbo ètò ẹ̀kọ́ jọ lélẹ̀, ẹ mọ̀ pa àgọ̀. Tẹ bá lè fún wa ní list tẹ fi sọ pé wọ́n fi ń sanwó, tẹ lè fún wa ní list tó ń lọ bí 30 30 payments tó jẹ́ the same account ló gbé jáde. Tá a bá rẹ́ ọkọ̀ tó bá yàtọ̀, a máa question ẹ̀. That is lórí social media aláwa náà, ẹ gbàgbé ẹ̀. Mọ́ṣáláàní sanwó rí, kò sanwó mọ́. Báwo ló ṣe jẹ́ ní ọ̀dọ̀ yín? Àmọ́ bó ṣe jẹ́, ṣùgbọ́n àní máa ṣèbí prince ni mo mọ̀ dáadáa. Ẹ gbàgbé ẹ̀ nípa story, nípa bó ṣe jẹ́, ẹ kọ́kọ́ fìyẹ́ sókè. Ṣé wá rí àní kẹ máa gbé gbogbo ẹ̀, kẹ máa parọ́, kẹ máa ṣe no, ká máa sọ pé ẹ parọ́, kẹ máa ṣe damage control, ó normal. Ṣe understand? Ìyẹn lọ lápá abẹ yẹn. Láàárín ọ̀rọ̀ tèmi àti, let's go back to àárín ọ̀rọ̀ tèmi àti Gàjí sọ. Ìgbà tèmi àti Gàjí sọ̀rọ̀ débi kan, mo ní àmúní Gàjí, mo ní ṣe mọ̀ wípé ìpèdè ní January olólẹ sọ fún ẹgbẹ́ jáde náà, ẹ sọ fún wa, èmi ò máa ẹyẹ tẹ bá ti san, ẹ bá ti gbé jáde, màá play voice note, ẹ máa gbọ́ tó ń sọ pé owó January tán san. Mi ò kí ń parọ́. Tó wọ́n sọ pé more than 2 million ló gbà ní December, mi ò mọ̀ bí ó gba 2 million náà. Gbogbo a máa play voice note wọn náà, a máa padà fi confirm. Mo ń bọ̀, mi ò tí ì dé. So ìgbà tèmi àti wọn jọ sọ, mo wá sọ pé àmúní Gàjí, mo ní ó yẹ kẹ́ ẹ reach out sí Ramon, ọ̀gbẹ́ni Ramoni. God bless you, my sister. Paid in January ẹ the there yìí tó sọ pé wọ́n san ní January tó sọ yẹn sẹ́, wọn gbà máa ṣàlàyé fún yín. Ìgbà tí wọ́n fà mí ní receipt, wọn ò fẹ́, wọn ò send ẹ̀ sí mi nígbà tèmi àti Gàjí jọ sọ̀rọ̀. Yìí tí wọ́n send sí mi ni mò ń sọ fún yín. Recently eléyìí flow lórí social media, so I saw it this morning. Ó dẹ̀ kí wọ́n send ẹ̀ lánàá. Ibi tí lọ bí iṣẹ́, mo ti drop fóònù mi nínú. Màá play voice note tí wọ́n máa fi confirm nǹkan tó sọ, because it was paid 21, 22. Tí wọ́n dẹ̀ sọ fún wa wípé owó January làwọn san. Ẹ máa gbọ́ látẹnu wọn, èmi kọ́ ni mo máa sọ bẹ́ẹ̀. Ẹ listen sí wọn. Nǹkan tó bá ti sọ, ẹ jẹ́ ká ohun nǹkan tó bá ti sọ ni ẹ jẹ́ ká mú dání o. Ẹ jọ̀ọ́, nítorí ìtọ́lọ́run, nǹkan tó bá ti sọ, ohun tó bá ti jábọ̀ lẹ́nu wọn. Ọ̀tọ̀ ni pé kéèyàn print kìíní síta, because eléyìí tẹ́ print síta yẹn sìn, bóyá ẹ fi kún, bóyá ẹ yọ kúrò mẹ́ẹ̀, we don't know. Torí orúkọ ẹnìkan ní gbogbo eléyìí tẹ́ kàn lẹ́ gbé jáde. Ta ló ṣe eléyìí jẹ́ bí statement of account ni? Àṣe bóbò lórí ìkànnì táwa. Ẹ lè gbé, ẹ lè print, kẹ́ gbé gbogbo ẹ̀ jáde síta. Àmọ́ ẹ tẹ́ bá gbé irú receipt ẹ fi san owó, irú tó jẹ́ pé báǹkì tó confirm tẹ́ ẹ gbé wá, tẹ́ ẹ bá gbé yẹn wá, màmá òkú òun lẹ́sẹ̀ jáde. Èmi ò kì í ṣòpònú o, mò ń bọ̀. So tẹ́ bá rí ti January, tẹ́ rí ti gbogbo èyí tí wọ́n send sí èmi, ẹ jẹ́ kí n lọ wá receipt. Let me go to my gallery. Ẹ jẹ́ lọ sórí gallery mi. Èyí tí wọ́n gbé wá, wọ́n sọ ìtọ́ confirm ẹ̀ pé yes, àwọn ń san, wọ́n gbé gbogbo ẹ̀ wá, wọ́n jẹ́ kí n rí. Èyí tí ẹ bá ti gbé payment ẹ̀ wá, tẹ́ ẹ gbé owó ẹ̀ wá, ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́, ẹ má bínú o. Ní sùúrù jàre, fóònù yìí, ní sùúrù, ní sùúrù. Èyí tí wọ́n gbé wá, ta ló send sí mi nu wọn? Gàjí ò send ẹ̀. Ẹ jẹ́ òwe tí Gàjí send. Ok, bàbá kan wà tó ń halẹ̀ mọ́ mi. Ẹ jẹ́ kí n wò bóyá bàbá yẹn ló send ẹ̀. Bàbá tó ń halẹ̀ mọ́ mi yẹn ò gbórúkọ ẹ jáde. I will wait my, okay, ẹ jọ̀ọ́, bóyá bàbá yẹn send receipt yẹn. Bàbá yẹn kò send ẹ̀. Tó wá pẹ́rù eléyìí tí Gàjí send yìí, ó lẹ bá send sí mi, màá gba payment yẹn wọlé. Bọ̀ nǹkan tẹ́ bá ti sọ fún wa làwa máa gbà wọlé. Mi ò bá yín argue, ṣẹ́gẹ́, mi ò bá yín argue, but ẹ tẹ́ ẹ type ẹ̀ jáde. Ṣé mo wá jókòó nú ni? Mi ò dẹ̀ bá yín argue pé rọ́lẹ̀ pa. Ẹ wọ́n ẹ adẹ́rẹ́, ẹ mú receipt ẹ̀ jáde fún wa. Ẹ ṣe bẹ́ẹ̀ gbélé jáde tẹ́ ẹ san, ẹ sáré gbélé jáde náà. Ṣé mi mọ nǹkan tí mò ń sọ ni? Ẹ máa tanra yín. Ìgbà tẹ́ gbé yẹn náà jáde, mi ò kúkú bá yín argue. Mo gbà á náà, mo gbà lọ́wọ́, mo gbà tọwọ́ tẹsẹ̀ náà ni pé à mò ń bọ̀. Ẹnìkan tún send receipt. Ẹ má bínú ẹ̀yin tèmi, méjì ló wà lọ́wọ́. Ok, Mi mo rí ẹni lára àwọn tó oríṣiríṣi àwọn tó ń pè mí tó ń kó receipt ránṣẹ́. Ẹ wò, wọ́n ṣáà wọ́n fi receipt wọ́n ṣe sanwó transfer 20 on the 21st, 22nd, wọ́n send ẹ̀. Ti January 1st yẹn wọ́n send ẹ̀. Màá padà gbọ́, màá padà clarify àárín yẹn, ẹ rán mi létí, a ṣe padà bọ̀ lórí ẹ̀ àti kúrò o. Nígbà tèmi àti wọn àjọsọ, mo ní ó yẹ kẹ́ ẹ reach out sí o. Mo nítorí pé bóyá gap ti wà, ohun tó mú kó ṣerú fídíò yẹn, mo nítorí kò yẹ kó ṣe. Wọ́n ní ah, pé àwọn inú bí àwọn òní bá sọ. Mo ní ah, mo ní ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ calm down. Wọ́n ní bọ̀ àwọn àtìyàwó ẹ̀ máa ń sọ. Mo ní sẹ́pẹ̀ yẹn àtìyàwó sọ, but ẹ try láti reach out sí. Mo nítorí pé ó yẹ kẹ́ ẹ mọ̀ pé ó ń ṣiṣẹ́ fún yín, bó ṣe ń ṣiṣẹ́ fún yín yẹn, ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ipò tí Ọlọ́run fún Wàsíù sí ìyẹn ká pa wọ́n ní gbogbo ayé yìí, lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Mo ní gbogbo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé ó lè lọ sí ilé ìwòsàn kó dẹ̀ bá wọn ṣe bí ábí low skin, kó tiẹ̀ jẹ́ bí health insurance kìíní medical kan, kó tiẹ̀ bá wọn ṣe. Wọ́n wá ní à ó ń ṣe tẹ́lẹ̀ o, wọ́n ló ti stop ẹ̀. Wọ́n ní kí ló tó fi stop ẹ̀? Wọ́n nítorí pé Àyànkúnlé, nígbà táyànkúnlé sọ wípé wọ́n transfer ẹ̀jẹ̀. Ah, mo ní gàjì ẹ mọ́ gbé yẹn wá o. Ìjọ wa ni tàyànkúnlé ṣẹlẹ̀. Mo ní Àyànkúnlé bí láàsì ẹ̀ ní Àyànkúnlé jáde síta. Mo ní but nígbà tó lọ sí fídíò tí mo post ẹ̀, that was 26, 2021, 2022, tó lọ sí London, ó gbé àga ń jókòó ní. Mo ló ti ń sick tipẹ́. London tó lọ ní 2022, mo ló jókòó, ṣé 21, 22, mo ló jókòó ní náà. Gbogbo ìgbà yẹn lẹ̀ bá tiẹ̀ sọ pé mo ní tẹ́ bá tiẹ̀ fẹ́ ṣe kan, kò nídìí kó jẹ́ private doctor. Bí mo ṣe sọ fún wọn, mo ní kò yẹ kó jẹ́ private doctor. Tó bá yẹ pé ẹ máa rò pé ẹnu ayé wọ́n sọ báyìí sọ báyìí, mo ní ìbá jẹ́ general hospital. Èmi àti wọn dẹ̀ sọ, mo ní ẹ reach out sí kẹ́ ẹ bá wọn sọ̀rọ̀. We said a lot of things. Wọ́n try láti bá mi sọ̀rọ̀, sọ pé báyìí báyìí báyìí. Mo ní okay, kò sí wàhálà. Mo ní bọ̀ fídíò tó jáde yẹn kò kí ń ṣe wípé mo lọ poke nose mi sínú group náà. Ṣé mi lè máa blame àbí bí fídíò yẹn ṣe jáde síta? Ìyẹn ò kàn mí. Ní tá a rí nìyẹn. I saw a lot of things, a dẹ̀ fìdí ọ̀rọ̀. Mo nínú point kan sọ pé àwọn ò ní bá sọ̀rọ̀, wọ́n sọ̀rọ̀ kan pé àwọn ò fẹ́ bá sọ̀rọ̀ pé àfídíò tó ṣe é bí àwọn pé àfi tó bá lọ ṣe fídíò mi. Mo ní òkè, ẹ bá sọ̀rọ̀, ẹ ṣáà lọ bá sọ̀rọ̀ kí gap má wà. So èmi mọ̀ pé wọn ò bí da kó má ṣe fídíò láti change voice yìí. Sunday duress ní kẹ́ ẹ pè ní àbí ó fojú lásán sọ ni gbogbo èèyàn ni ó wà sán lórí bí àyàn lọ́wọ́ ni. Àwa mọ̀ pé kò lẹ́mìí ẹ̀, but èmi mọ̀ yìí pé ìta àti ẹ̀ tí bá bá sọ síta yìí, ṣe ń gbọ́rọ̀ mi, yóò padà sí sóore nínú ayé ẹ̀. Lánàá alánàá, ṣe ń gbọ́, ní àná alánàá, ṣé lánàá àbí ìjẹta, ìjẹta, àwọn kan pè mí bá a ṣe parí show yẹn. Ẹnìkan pè mí, ó sọ pé òun fẹ́, ó lóun fẹ́, òun fẹ́ pé ọkùnrin tẹ́ gbé wá sórí show yẹn tẹ́ sọ̀rọ̀ ẹ̀ yẹn, ó lówó oúnjẹ kọ́ ló nídìí, ó ló nídìí ìtọ́jú. Bó ń ṣe wọn gan pé borí pẹ̀lú bedsheet yẹn, kì í ṣe hospital gidi ni ẹni yẹn wà, pé ṣe hospital ló wà àjà kò sí hospital, wípé òun máa foot bill Rahman Ojúbánirẹ́ pé kó lọ sí hospital gidi. The person, the man coming from UK, wọ́n bá mi sọ̀rọ̀, wọ́n send message, mo wá pè wọ́n, wọ́n á ní káwọn fún mo ṣe gbogbo àwọn máa fún kó lọ kó a ní láti mọ̀ nǹkan tó ń ṣe. Ó gbà ti gba ìtọ́jú pé àgbọ̀dọ̀ máa wòrán báyìí, pé kò gbọ́dọ̀ bàjẹ́ kó tó pé àwọn èèyàn máa sọ pé mo ní àmọ́ dey accept. Mi ò fẹ́ bá sọ̀rọ̀ tẹ́lẹ̀, mo wà force láti pe Ojúbánirẹ́, ṣùgbọ́n kò tán WhatsApp ẹ̀. Let me go back to my phone. Ramoni, mo wá pè é, mo pè é, nọ́mbà fóònù ẹ̀ lélẹ̀. Mo bọ́ message tí mo fọwọ́ bu, ẹ máa rí o, ẹ máa rí miss call mi ń bẹ̀. Ní sùúrù, miss call mi nìyẹn lórí ẹ̀. Ṣé ẹ ti rí miss call lórí ẹ̀? Miss call lórí téńté lórí ẹ̀ yẹn. Mo wá pe Ramoni, mo wá ní, mo ní someone is ready to pay for your medical bills. He said he wants you to visit a good hospital. I'm trying to connect you with him. Good morning. Tèmi nìyẹn. That was yesterday morning. Gbàtẹ́mi àti wọn tí mo ṣe dé láti iṣẹ́ bá mi, ah, mo lè ṣe night kí n tó sùn. Let me get in touch with him. Mo ẹni yẹn, mo sọ fún wọn pé mo máa gbé wọn wọlé sórí WhatsApp so that máa connect wọn, wọn á jọ sọ̀rọ̀. Á ní nọ́mbà wọn lọ́wọ́. Hospital bá fẹ́ lọ, bí wọ́n níbi tán fẹ́, bí a kó yọ UCH ní àbí LUTH àbí whatever, anywhere tó máa fẹ́ lọ, máa yẹn lóun ready láti full bill yẹn, full foot bill yẹn. So ìgbà tí mo wá bá sọ̀rọ̀, tí mo wá pè é tí kò lọ, mo wá rí i pé ó ti pa fóònù ẹ̀, kò sí ní, sorry, kò sí ní WhatsApp. Mo wá drop message. Ìgbà tí mo drop message, èmi ti drop message yẹn, so bíi 3:16 lọ́dọ̀ tí wá ń bì, ilẹ̀ ti mọ́ Nàìjíríà.
So 3:16 a.m. plus 6 hours, plus 6 hours kẹfì mọ time tẹ wà ní Nàìjíríà. So ìgbà tó yá, tó wá pẹ́ o, èmi kò ti gbé fóònù sílẹ̀. Later mo wá rí wípé mo tún wá ní kí n tó try number yẹn kémi tó sùn o. Mo try number yẹn padà ní 3:57 ọ̀dọ̀ wa ń bì. Bẹ́ẹ̀ mi ṣe rí pé ah, mi ti gbé fóònù sílẹ̀, mi ti sùn lọ́n tèmi. Ìgbà tí Ramoni jí, tí Ramoni rí message mi, ó ní okay. Ramoni ló sọ okay yẹn. Ramoni Ojúbánirẹ́ ló sọ okay. Ẹ jọ, okay, ṣé ẹ ti rí okay white yẹn? Tẹ́ ẹ bá rí, ẹ sọ fún mi o. Okay, Ramoni ló sọ okay yẹn. Ramoni ló sọ okay sí méjì tí mo send pé someone is ready to foot his bill. Ó ní okay because he was ready pé kí n connect pẹ̀lẹ́ nìyẹn. Use the number six. So bẹ́ẹ̀ mi ṣe wá, so ó dẹ̀ send message yẹn ní 7 9 19 after 7. Me, I don't sleep. Ìgbà tí mo máa jí, mo rí pé àwọn èèyàn ti send message to oríṣiríṣi. Then another person came to my inbox. Ẹ jẹ́ ká wo message ẹni yẹn send nípa Ramoni. Let oh sorry, let's go back, let's go to my, mo bá jẹ́ kí n reduce volume yà nídìí kí message máa wọlé. Another person came to my, ẹni yẹn jẹ́ Ògìdán. Please permit me to read your message. Ògìdán yẹn lélẹ̀. Ó ní, "Good evening, ma, please." Ọpẹ́yẹmí Ògìdán. Ó ní, "Good evening, ma, please, I want to talk about the drummer man. I can treat him without collecting money." Ìgbà tí mo jí, tí mo ní message yẹn, ṣe pé automatic kìíní ni ó kàn sọ, "Hi, thanks for contacting us." Ìyẹn ni blue tọ̀dọ̀ ti tèmi yẹn. Ó dá lóyìn immediately. It was 9:38 time tèmi wà níbí, but time yẹn kọ́ lèmi rí. I think I saw it late, but gbogbo ìgbà tí wọ́n fi nírọ̀lẹ́ àná, tí wọ́n fi jí, tí wọ́n fi nírọ̀lẹ́ àná, mo ti rí fídíò tí ó ṣe. So I didn't even bother to even say anything to that man tó sọ pé òun ready láti treat ẹ free, tóun dẹ̀ ní gbà kọ́bọ̀. So èmi dẹ̀ dàkẹ́. Ṣé àná tí pàtàkì àdẹ̀ ṣe show ní ìjẹta tá a ṣe show, ìkan lára àwọn mi wá pè wọlé, ó ní pé ah no, ẹni yóò sọ pé òun ní ìdòwò wa, wípé ó ní ká kán bá ń bẹ Wàsíù ní. The only thing tá lè ṣe ni pé ká bá bẹ Wàsíù, tó bá wá ní di assistant wa, tó bá ṣe fídíò mi, tó bá ní gbogbo ọmọ Nàìjíríà rere, ẹ ṣà, ẹ gbà mí o, ẹ jọ̀ọ́, ẹ ràn mí lọ́wọ́. That one is another thing entirely. Ṣe understand? Accepted, àdèfimọ́ síbẹ̀. But when people calling me, people are calling me pé, "Ah, Iyalaje, let's contribute. Ah, we want to do this, let's help this man out." Kankan ẹ kìíní kan nǹkan gbàtẹ́ mi ìdá wọn lóhùn pé ẹ jẹ́ ká kọ́kọ́ wo nǹkan tó máa ṣẹlẹ̀, because a gbọ́dọ̀ máa ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́ pé ìdíbi tá a bá yẹ wá dé. No, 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 mi ò ṣe bí kò sórí ẹ̀dẹ́ mọ́ fún yàn. So when I was, Mummy Ọlájídé Olúkẹ́mi, God bless you, ma. So ìgbà tí mo ti wálẹ̀ tó sọ pé ó máa foot bill, wọ́n pé if someone is ready to foot the bill, okay, fine, yeah, we can start from there. Tó ẹ kó bá ready, but ó depend lórí ẹni yẹn. So when I sent the message to him, he said tó rí message mi, ó ní nọ́mbà mi lọ́wọ́. It wasn't a strange message. Èmi àti ẹ̀, a strange number, nọ́mbà yẹn láti communicate àti fi sọ̀rọ̀, kò yé yín. Nọ́mbà yẹn ó padà pè mí sí ẹ̀gbọ́n òun ẹ̀ padà lánàá. Same number náà ló fi padà pè mí nígbà tèmi àti ẹ̀ sọ̀rọ̀. So he has my number. It's not that pé kò ní nọ́mbà mi. So èmi náà ní nọ́mbà ẹ̀. So ó mọ̀ pé mi ni. So tẹ bá dẹ̀ wo WhatsApp mi, mẹ́rin orúkọ tó wà ń bẹ máa ṣòyà Alájẹ courtroom. So ẹ dẹ̀ máa rí aṣọ mi, costume mi wà ń bẹ. So ó mọ̀ pé mi ni. Ẹ kọ́ fìyẹn sí ẹgbẹ́ kan, because ẹ bá wo orí WhatsApp mi, anybody tó bá fẹ́ bá mi sọ̀rọ̀ lórí studio line, ẹ bá wá síbẹ̀, ẹ máa rí wípé ó máa gbé, àbí ẹ̀yin tẹ́ ń pè mí, àbẹ́ ẹ jẹ́ lọ sórí ẹ̀, ẹ máa rí pé ẹ máa rí Ìyálájé courtroom bẹ́ẹ̀, ó máa gbé wá fún yín. Má jàgbọ́ àbí kàn ṣe máa ń sọ kọ̀kọ̀ sí bẹ́ẹ̀ òun lélẹ̀. Ẹ kúrò jàre. Ó máa gbé Ìyálájé courtroom wá. Ṣé ti rí? Sister Tóyìn ẹ, mummy Tóyìn ẹ Adéníkè. So ó mọ̀ pé mi ni, and he responded, ó reply mi pé okay. Gbogbo àti mo wá gbọ́ gbogbo fídíò tó padà ṣe yẹn, èmi náà ṣe kí ni, mo step down, mo ní yes, definitely, bí tá a fẹ́ gbin ẹ̀pà sí, ẹ̀pà ti wù ń bẹ́ẹ̀. Fídíò yẹn, èyí tí bọ̀bọ̀ yẹn kọ́kọ́ ṣe, èmi ẹ jẹ́ kémi àti yín jọ rò ó. Tó wáyé pé lóòótọ́ bọ̀bọ̀ yẹn wà òkè táyé tí nǹkan kò ṣe, tó wà òkè, tó rówó jẹun, tó rówó san medical bills, ṣó máa ṣe voice note yẹn láàrin èmi àti yín? Then kí relationship tó wà láàrin òun gangan àtọ̀gẹ́ ẹ̀? Why tí Ràmọ́nì ò ṣe voice note kó send ẹ̀ sí captain, band captain wọn, kó ní à captain, bá mi send ẹ̀ sọ́gà? Ó send ẹ̀ sí general pé gbogbo ó ti gbé, ó ti wulẹ̀ gbé sáré pé ẹ bá mi bẹ ọ̀gá mi. Ó ní captain, bá mi bẹ ọ̀gá mi, ó gbé sí group ni. So ó yẹ kó wá máa kó wá máa àwọn tó bẹ́ẹ̀ gbé síta ló yẹ kó wá máa pariwo mọ́. Àtẹ̀yìn tẹ̀ ń gbẹ́nu yín nígbèkúgbè pé ẹnìkan gbé, ó gbé jáde, ó ṣe kí náà, báwo ló ṣe dọ́wọ́ tèmi?
Báwo ètò bá wá lórí Facebook, àwọn tó wá post ẹ̀, èmi gbé, èmi cross èmi pẹ̀lú Ìyá Alájẹ courtroom, àbí àwọn kan post ẹ̀ tí ò ní Ìyá Alájẹ courtroom níbẹ̀ o. Definitely post tèmi kọ́. Wọn àwọn náà ní lọ́wọ́, wọ́n post ẹ̀, ẹ̀ rí yẹn. Ok, ìyẹn wá lọ. So ẹ jẹ́ wá padà sí orí ọ̀rọ̀ show kan tí ẹnìkan ṣe lórí YouTube lánàá. Wọ́n send ẹ̀ sí mi. Bọ̀ ẹ jẹ́ ká kọ́kọ́, ẹ jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ tó sọ ná. Ah, Ezekiel Ọládélé, how are you? Ẹ jẹ́ ká lọ sórí ọ̀rọ̀ tó sọ ná. Ọ̀rọ̀, ẹ jẹ́ analyze video ẹ̀ náà. Ṣe rí ẹnìkan sọ, ẹnìkan sọ yà bí àyàlẹ́ yòó ní analyze mi ṣe ní analyze ẹ̀ nígbà tí mi ṣe kà. Òun ló ṣe the first video. Òun ló pàdé eégún tó bá tún ládé ògùn mọ́, a tún máa jẹ́ kẹ́ play, a tún máa analyze ẹ̀.
Láburú sí mi. Káàárọ̀ gbogbo ní o.
Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ káàárọ̀ o. Káàkiri, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Bàtà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Àárín mi àtọ̀gá mi ò bàjẹ́ o. Ọ̀gá mi ò dẹ̀ bú
Ok, ibi tá a ti máa bẹ̀rẹ̀ rèé. Ó ní ẹ káàárọ̀ gbogbo ilé o. Gbogbo ilé mi làwọn group ẹ̀, captain ẹ ṣé o, kíní kan bàtà ẹ ṣé o. Another video tó wà lórí group wọn, òun tún lélẹ̀ lórí social media tẹ́ ẹ tún post. So why blame me ẹni tó post the first one? Because ẹ tún padà gbọ́ o, same thing ni o. Bó ṣe bẹ̀rẹ̀ rèé o. Ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ káàárọ̀ o. Káàkiri.
Captain, mo dúpẹ́ lọ́wọ́ yín.
Bàtà, mo dúpẹ́ lọ́wọ́ Àárín mi àtọ̀gá mi ò bàjẹ́ o.
Bàtà, mo dúpẹ́ lọ́wọ́ yín. So àwọn yẹn náà ló tún bá wí báyìí. And here we come, same platform tó lóun jù sí, òun náà ló tún lóun jù sí báyìí. Òun ni wọ́n tún dá padà sórí social media fún wa, which is normal. Okay, gbé sókè.
Ọ̀gá mi ò dẹ̀ bú láburú sí mi.
Ó lóun kò ró láburú sóun.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́.
Ẹ ṣé, mo dúpẹ́ o. Nígbà mo fẹ́ send, nígbà mo send transport, mo send ẹ̀ send sẹ́ni kan.
Ó ní group wọn lòún send ẹ̀ sí, òun ò send ẹ̀ sẹ́nì kankan. Sọ báwo ló ṣe jáde síta? Ẹ jọ̀ọ́, mo bèrè lọ́wọ́ àwọn ẹ̀yin èèyàn ní o. Ó send ẹ̀ sí group, báwo ló ṣe jáde síta débi pé wá dọ́rù èmi tí wà ní Amẹ́ríkà? Mo wà o, mi ò kọrin, mi ò ṣe légbè o, mi ò lùlù omi ìta gìtá o. Báwo ló ṣe jáde síta? Mo bèrè lọ́wọ́ ẹ̀yin ọmọ group o, ẹ̀yin ọmọ group Wàsíù, ẹ mọ̀ọ́mọ̀ jẹ́ kó jáde síta ni. Ẹ mọ̀ọ́mọ̀ jù síta ni pé ẹ wo àṣírí ayé ọ̀gá wa, ẹ wo gbèsè ayé ọ̀gá wa, ẹ wo tọ́gá wa tó ṣe fẹ́lẹ̀ yìí. Ìdí nìyẹn tó fi jáde síta. Tá a bá ń sunkún, a máa ríran. Ẹ jọ̀ọ́, má fi inú mímú mọ́ jẹ, ẹ jájọ máa tú. Ìdí tó fi jáde síta nìyẹn nínú group nìyẹn. Tó bá jẹ́ wípé ìtọ́ ẹ wọ́n fẹ́ kó dàbí àṣírí pé nǹkan tó ṣẹlẹ̀ yẹn, nǹkan dáadáa ni, wọn ò ní fẹ́ káwọn èèyàn mọ̀. Wọ́n ní pé ha, Wàsíù tuntun ṣe léyìí, ẹ wo nǹkan tó tún ṣe fẹ́ ń tàrẹ ò yá. Ta ló gbé síta?
Kó gbé mi jáde.
Ó lóun ò rẹ́ anybody kó gbé òun jáde. Wá padà, Ramoni Ojúbánirẹ́, wàá wá padà sínú group tó post ẹ̀ sí yẹn. Wàá ẹ̀ wá padà torí bí tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí ẹ̀ ní sọ̀rọ̀ níbẹ̀. Wàá wá lọ ṣe investigation ẹ̀ ń bẹ̀ pẹ̀lú àwọn group, àwọn team lead yín, àwọn gbogbo yín, àwọn gàjí àti alága ẹ̀ Báyọ̀, ṣé Báyọ̀ ló ń jẹ́ Adé sọ pé gbogbo yín àti tó ń pín eléyìí káàkiri. Bọ́lájí mi bá sí àbí bá sí àmọ́ pé wọ́n ti wọ one chance in Canada ní tiẹ̀. Ìwọ ni olè ló ń pín káàkiri. Bọ́lájí bá sí àní kọ́kọ́ ń pín torí ẹni àwọn bíi mẹ́rin tó kọ́kọ́ tí wọ́n kọ́kọ́ send ẹ̀ sí mi. Mo béèrè pé ta ló send ẹ̀ bí wọ́n ti ní wọ́n ní Bọ́lájí bá sí àlọ́ send ẹ̀ sí kan. Ó ní major distributor. Ẹ pẹ́ béèrè tó ṣé òbí mi ìmọ̀ ni mo bọ̀, mi ò tí ì dé. Ẹ jẹ́ ká analyze ẹ̀, a máa sọ àfẹ́ kí máa ikú ni ṣó ò tá a ṣe àṣẹ pé káyé ẹ̀ bàjẹ́. No, ẹnìkan ní wọ́n hate Wàsíù. Ṣé mi mo hate Wàsíù ẹ àbí àwọn band boys ẹ̀ ló hate Wàsíù? Àbí what are you telling me? Báwo ló ṣe dọ́wọ́ ìyá lájẹ? Ṣé mi mo hate Wàsíù ni àbí ọ̀rọ̀ rádàdà wo lẹ̀ ń sọ lẹ́nu iná? Wọ́n hate Wàsíù ni the blogger, the speaker, yeah, she is not doing any investigation. Mo post fídíò téèyàn fẹnu ara ẹ̀ sọ, ẹni mò ń parọ́. Ṣé mo parọ́ nìyẹn? Mi tó sọ analyze la sọ̀rọ̀ lé lórí. Ṣé mi lè ní wicked àbáwọn band boys tí wọ́n Wàsíù bá ṣe dáadáa láàrin àwọn band boys yẹ? Ṣé irú fídíò ìṣó yẹ kó jáde síta? Mo béèrè ní o. Tí Wàsíù bá jẹ́ èèyàn dáadáa tó ń ṣe ojúṣe láàrin àwọn band boys ẹ̀, I am asking you this question: Fàjà. Ṣó yẹ kí fídíò ìjáde síta láàrin ẹgbẹ́, láàrin igun tẹ́ kóra yín jọ? So ṣé èmi ló yẹ kẹ́ máa fault? Tó bá jẹ́ personal ẹjọ́, no, we say this is becoming personal. I don't understand what kind of personal, what kind of question. Don't say anything. Ọ̀rẹ́ tó wà mọ̀ pé fẹ́ enjoy ìṣó yìí, màá block yẹ kó yá dákẹ́, kó mọ̀rọ̀ tó wà máa sọ. Ẹ lọ béèrè lára yín tó bá wà personal. Tó don't come to the social media kẹ́ máa béèrè question lọ́wọ́ wa. Báwo ló ṣe dọ́wọ́ tiwa? Group yín da, ẹgbẹ́ yín da, ẹ̀rẹ́gbẹ́ wọn bí, ẹ̀rẹ́gbẹ́ wọn bí. Ẹ̀yin tẹ̀ ń ṣẹgbẹ́ yín jàtijàti, ẹ̀rẹ́gbẹ́ wọn bí. Ẹgbẹ́ wọn náà nú ni ẹgbẹ́ yín tẹ́ ẹ kójọ náà nìyẹn. So kí ni problem tẹ́ fi wá ń tẹ́ torí bí tó yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí? Báwo ló ṣe jáde síta? Ṣé mi ni mo hate Wàsíù, àbí Wàsíù kó lọ tún àárín òun àtàwọn band boys ẹ̀ ṣe? You don't understand. Are you not getting it? So that nǹkan míì tó bá tún jáde lọ́jọ́ iwájú, tó tún wọnú group yẹn, tẹ́ ẹ fẹ́ kó jáde síta, kò ní máa jáde síta. Ẹ̀yin ló yẹ kẹ́ ẹ tún lè yín ṣe now. Why blaming someone, somebody? Why blaming me for your own mistake or for your own problem in your group? Are you not getting it? Kò kàn mí now. Why tó fi jáde síta? Torí ẹ ó ń dùn yín nítorí pé àṣírí yẹn tú síta. Ó ń dùn yín nítorí pé nǹkan tẹ́ ẹ fẹ́ káwọn èèyàn mọ̀, ayé padà mọ̀. Nǹkan tó ń dùn yín nìyẹn. Ẹ dẹ̀ ní ìdẹ̀ correction ló yẹ kẹ́ ẹ ṣe. Ṣe ní bẹ́ẹ̀ ṣe ń ṣe damage control yẹn, wàhálà, ó normal. Mi ò ní problem pẹ̀lú ẹ̀. Ọlọ́run Jésù mi máa láyé gbọ́, ó normal. Bí nǹkan bá ṣẹlẹ̀ yẹn, máa sáré jáde. Bó ṣe pé mi náà, ọ̀tá mi ló bá ṣẹlẹ̀ sí náà, máa sáré jáde, máa sáré ṣe paparazzi damage control. Ó normal, ayé ò fọ́rú ẹ̀ kù. So why tẹ́ wọ́n sọ pé wọn àwọn speaker kan, àwọn kan jáde, àwọn kan náà sọ̀rọ̀, wọn ṣe investigation, àwọn blogger wọ́n fẹ́ bà lórúkọ jẹ́. Ta ló bà lórúkọ jẹ́? Àwọn band ló ń send ẹ̀ sí. Ó lóun ò rán yàn ṣẹ́. Ohun tó fẹ́ bá àárín òun àtọ̀gá àjọ lóun mọ̀ wọ́n.
Àwọn ọ̀gá mi.
Òun àtọ̀gá òun.
Ẹni tó bá àárín wa jẹ́.
Ó ṣe gbọ́.
Àárín wọn lè bàjẹ́ ní.
Ẹni tó fẹ́ bá àárín ìwà àtọ̀gá ẹ̀ jẹ́, Ramoni, ojú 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 la rí ọ̀rẹ́ òdenu, ẹni abínibí ń dára wọn. Wòmí, ó wà láàárín yín. Kòkòrò tó ń jẹ̀fọ́ inú ẹ̀fọ́ inú ìgbà yín gangan ló wà. Kòkòrò tó ń jẹ̀fọ́ inú ẹ̀fọ́ ló wà, àárín yín náà ló wà. So why tẹ́ fi ń jáde síta káwọn kan gbé jáde síta? Ṣó yẹ káwa rí ni? Ṣó yẹ kó jáde síta? Ṣó yẹ kó ti máa show forwarded many times? Ìgbà yìí lọ́lá, God bless you. I love you. Thank you. You are appreciated. Mo ń bọ̀.
Ọ̀gá mi Aláàjì Wasiu Ayinde. Ẹni tó ń ṣe dáadáa sí mi ni.
Tó ló ṣe dáadáa sóun.
Kò dábùú sí mi sí.
Ó ní kò ṣe lábúrú sóun.
Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́.
Ó lọ́lọ́run ní bá tiẹ̀ jẹ́.
Ọlọ́run ní bá tiẹ̀ jẹ́. Kò ní ní láburú. Wọn ò ní.
So òun tó ń sọ pé lóun ní bá tiẹ̀ jẹ́, pé òun ọ̀rẹ́ nìkan kan ṣe, ìyàwó ẹ̀ náà sọ̀rọ̀, ó ṣe fídíò. No, ẹni tí òun kò fẹ́ kí voice máa ṣó o ti ń bọ́ sànàdá. Mo pè ẹ́ lórí show ẹnìkan, ní page ẹnìkan ni. Ẹjọ́ ibo ló ti kan ti ìyálájẹ́ ń bẹ̀? Mo ń bọ̀. Ṣé wá rí ibi tó ti kàn mí? Mi ò mọ̀ o. Mo ń bọ̀, mo sì máa play voice note kan fún yín. Mi mo ń bọ̀, mi ò tí ì ṣetán. Ẹ jẹ́ ká lọ show kan wà tí wọ́n play conversation nígbà tán pé ìyàwó Gàjí. Mo ń bọ̀.
Kí wọ́n jọ ti bẹ̀ iná ń gbé wá. Wọ́n tó jẹ́ pé ìbàjẹ́ ìná ṣe máa bọ́ bẹ̀.
Wọ́n ní ìbàjẹ́.
Wọ́n ibi tó ti ṣèbàjẹ́ tí wọ́n sìn òun là ń sọ yìí. Ẹ sí ẹ̀ kí àwọn èèyàn rí. Ẹ̀yin náà gbọ́ ọ̀rọ̀.
Tó yẹ ajá gbọ́rọ̀.
Ẹbí ò ní ìfi tọ̀rọ̀ yìí o, torí mo ní nǹkan tí mo fẹ́ ṣe. Ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ̀yin náà gbọ́ ọ̀rọ̀. Ẹ gbọ́ ọ̀rọ̀ táwọn èèyàn ń sọ lẹ́nu. Ẹ gbọ́ sí wọ́n ní over 1 million ló ti gbà ní December.
Oh God, ó ṣe mi ìfọ ṣé ṣó yìí, ṣé ibi tó ti bẹ̀rẹ̀ ni? Ẹni sùúrù o, mo fẹ́ wá ibi tó ti bẹ̀rẹ̀. Oh my God, ó dẹ̀ kó ti fẹ́ play tán, ó ti sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n ṣó kan mo ti ẹnìkan ló send ẹ̀ sí mi. Ah, bóyá gbà tí mo gbọ́ ibi tí mo gbọ́ dé ló ti lọ bẹ̀rẹ̀. Wáyé tó bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀? Ṣé ẹ jẹ́ lọ sórí page ẹ? Ṣé kò lọ page ẹnìyẹn ni? Ó yẹ kó lọ. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n lọ orí page ẹnìyẹn kí n lọ gbé. Let me go to that person page and pick it there. Kí n lọ play ẹ̀ láti bẹ̀, kí n lè fast forward, kí n lè rewind. Ṣé òun kọ́ lélẹ̀?
Ok, òun lélẹ̀. Màá lè ẹ̀hẹ́, ẹ má bínú o. Ẹ jẹ́ ká gbọ́. Ó yá, ẹ gbé sókè. Ẹ sọ̀rọ̀. Oh, voice.
Ẹ̀yin èèyàn àárín ẹ gbọ́ ibi dáadáa. Gàjí ni wọ́n ti send 250,000 owó last month láti jẹta.
Ẹ gbọ́rọ̀ mi o. Ẹ̀yin tó ń sọ̀rọ̀ January lẹ́ẹ̀kan yẹn. Ó ní wọ́n ti send 250,000 owó kíni last month láti jẹta. Ẹ lò ó bóyá kí n tún fọwọ́ kí ẹ jẹ́ ká gbọ́ dáadáa. Same thing tó sọ fún mi nìyẹn.
February 13 yìí, mo ì fún wọn lówó.
Wọ́n fún mi 20,000 tẹ àwọn tó kọ̀ fún. Ẹnìkan náà fún 20,000 níjẹrin.
Wọ́n ti send 250 owó last month, wọ́n send ẹ̀ sí wọn lánàá bí jẹta.
Hey! So kí ló tẹ́ fi sọ pé wọ́n send owó kan January? Ah ah, ẹ̀yin èèyàn kò lè ṣe ṣe báyìí. Wọ́n lè gbé kíní wá fún yín, wọ́n print ẹ̀ jáde fún yín, ẹ̀yin náà dẹ̀ ti sáré gbàgbọ́, ẹ̀jẹ̀ ń gba list gbọ́. Tí mi bá máa múyàn díẹ̀ báyìí ni, mi ò ní láti palantia. Owó last month, wọ́n ní wọ́n ti send ẹ̀ níjẹta. That was the one I said they sent on the 21st of February. Owó January. Hello? Ah, bóyá kí n tún rewind ẹ̀ fún yín. So wọ́n gbé list wá sí, wọ́n send list pé àwọn náà gbowó gba 350 January. Mo lé mi ò ní gbà wọlé. Táyé bá gbà wọlé, ẹ gbà wọlé, fine. But mi ò fẹ́ argue. But nítorí ọ̀rọ̀ táwọn èèyàn sọ lẹ fẹ́ kí n máa argue. Nǹkan téèyàn bá sọ, ó nípa bá ṣe pé bẹ́ẹ̀ ni mo ṣe máa bá pè. Bọ̀ kó ní téèyàn kẹ́ má fi pè bóyá ẹnìkan tẹ́ bá ti wá jáde, tẹ́ wá ń threaten, tẹ́ wá ń send message, wọ́n ń threaten mi ni. Ọlọ́run yọ ẹ́ kò gbé Nàìjíríà, kìíní kan kìíní kan, gbogbo àwọn tó ń threaten. Phone number tó ń threaten mi ó wà ní 08096590234, 08096590234. Tí n bá fẹ́ track ẹ̀, máa track ẹ̀ down, má dí ẹ̀mí rárá. Máa track ẹ̀. Ṣé kó fi BVN gbà bó lu NIN nígbà tó máa gba nọ́mbà ẹ̀? Gbogbo information ẹ̀ ni máa get. O get. Gbàgbé ẹ̀. Mi ní ẹgbẹ́ àwùjọ. Gbogbo ìhàlẹ̀ tó ń ṣe lórí orí fóònù tí lè máa halẹ̀. Ẹ̀yin boys Wàsíù. Àwọn boys Wàsíù wá halẹ̀ mọ́ mi o. Àwọn boys Wàsíù ẹ̀ Blakey Ṣúkì bò ní. Àwọn boys Wàsíù wá halẹ̀ mọ́ mi o. Wọ́n halẹ̀ mọ́ mi o. Ah, Blakey Ṣúkì yarí o, dàgí Francis ìbòlẹ̀ o. Sweetheart mi, kí ló dé, má pa mí náà. Blakey Ṣúkì lórí TikTok. Ó ti tún kúrò lórí Facebook, ó ti wá ká ìwọ́n fi TikTok. Má pa mí o. Thank you, sweetheart. Ah ah. Ẹ gẹ́gẹ́ kan tí mò ń sọ, ẹ jẹ́ ká tútù gbọ́. Fún Lọ́lá Adésínà, mo ní pò ń béèrè lẹ́ẹ̀kan pé ṣe bó ẹ̀rí ti January bẹ́ẹ̀. Ìdí tí mi ṣe sọ̀rọ̀ lórí ti January yẹn nìyẹn. Mo sọ fún yín pé mo rí receipt tó send payment, mo rí ti payment tó send ní February 21 and February 22. Ẹ̀ tó ní mo ti pe phone number sí, wọ́n ti ń sáré sọ kíní, mo ti gbọ́, ẹ má bínú. Mo rí ti February 21 and February 22. Mo rí sójú, mi ò rí ti January tẹ́lẹ̀ rí ni, èmi ò rí wọn send ẹ̀ sí mi. Kò yé yín, ẹ má bínú o. Nínú voice note yìí, tẹ́ ẹ bá gbọ́, màá tún jẹ́ kẹ́ ẹ gbọ́. But tí iṣẹ́ nìkan sọ ní jẹ́ ẹ̀kọ́ tí wọ́n sọ ni wípé mi ní wọ́n sanwó January, but list tẹ́lẹ̀ wò yẹn tẹ́ ní wọ́n sàn kan ní January kó san 350. Mo ń ṣe clarification àárín yẹn fún yín ni. Wọ́n sanwó January lóòótọ́, wọ́n ti san, wọ́n san lọ́jọ́ tí voice note jáde, wọ́n san ní February 21, 2025. Wọ́n sanwó February ní ọjọ́ kejì, February 22, 2025. Wọ́n wá tún sanwó February. So wọ́n sanwó January, ká ní wọ́n sanwó gbogbo bí sọ̀rọ̀ bí kéèyàn sanwó January lánàá kó sanwó February lónìí, bẹ́ẹ̀ ni payment yẹn ṣe rí. So dídì yẹn tẹ́ pé ta lákọ̀ọ́kọ́ tẹ́ ẹ sọ pé wọ́n fi sórí this wọ́n ní wọ́n sanwó yẹn, dídé mi ò ṣe gbà wọlé, ẹ má bínú o. Èyí bóyá ó dẹ̀ ó lè rí bẹ́ẹ̀ lóòótọ́, ṣùgbọ́n ọ̀rọ̀ tán bá sọ lèmi fi kò yé yín, èmi ò kí ń parọ́. Ní téèyàn bá sọ, jẹ́ ká sọ bẹ́ẹ̀, tá a bá rí confirmation ní kẹ́ jẹ́ ká mú dání. Èmi, ẹ má bínú o, confirmation ni mo mú dání o. Ó yá.
Ṣé ọ̀rọ̀ ni mo sọ yìí? Wọ́n ti send 250 owó last month, wọ́n send ẹ̀ sí wọn lánàá bí jẹta.
Ṣé ẹ gbọ́? Wọ́n ti send 250 owó last month ní àná àbíjẹta. Ṣó yìí ṣe pé ṣó àná ni. So it was on the 21st tí wọ́n send it. Okay.
Ẹ̀yin èèyàn àárín ẹ gbọ́ ibi dáadáa.
Gàjí ni wọ́n ti send 250,000.
Owó January.
Last month láti jẹta.
Láti jẹta.
Ẹ̀gbọ́n nǹkan tí ọmọ bàbá yẹn sọ tó ní táwọn bá ti rí wọn á pẹ́ jọ.
Wọn ò tí ì rí. Ẹ gbọ́rọ̀ mi, ẹ máa ìgbà tó ń ṣe fídíò yìí gan, wọn àwọn pípọ̀ yẹn ò tí ì rí o, wọn ò tí ì rí alert. You no get am. Ṣé ẹ máa feel vibes yẹn? Yes, Ìyálájé culture náà ní lórí TikTok. Ẹ get mi. Wọ́n àwọn confirm ẹ̀ bẹ́ẹ̀ pé wọ́n ti sanwó January lóòótọ́. Wọ́n ní wọ́n ti san àwọn fúnra ló fẹ́ ní àwọn tó sanwó àwọn in-house ní ìdájọ́ ò lè parọ́. So kí ẹ jẹ́ ká fọ̀rọ̀ salary lẹ̀, ó ti wà glaring. Wọ́n sanwó mi ní ṣẹ́rí. Nǹkan tí mo ṣe sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ salary ni wípé mo sọ fún Gàjí, mo ní ṣe mọ́, mo ní ìjẹ́ ń gbà ó làwọn ti sọ, ó ní nǹkan tó ṣe tí ó fi jáde tó fi ṣe fídíò. Mo ní kílẹ̀ òbó tó fi ṣe. Wọ́n nítorí pé àwọn ti san, àwọn òfin lówó ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ mọ́, ó ti di oṣooṣù. Mo wá béèrè question kan lọ́wọ́ wọn. Mo ní ǹjẹ́ ẹ dẹ̀ wá pé ẹ wá sọ fún wípé owó ẹ o ò lè máa rówó gbà ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ mọ́ o, ó ti di oṣooṣù. Mo ní mistake tó wáyé nìyẹn. Tó bá yẹ pé ẹ ti fúnyàn lówó lọ́sẹ̀ọ̀sẹ̀ tí ò wá rówó January gbà, mo ní ṣe mọ̀ wípé ẹ̀rù á ti máa bà, kò ní mọ̀ pé ẹ ti sọ di oṣooṣù. Mo ní ẹ pé ẹ ṣàlàyé fún pé owó ẹ̀ á stop ẹ o, ó ti di oṣooṣù. At least ẹ náà sọ pé ó ń gba 850 lóṣù, ó ń gba kinní kan. Ẹ wọ́n pé mo dẹ̀ sọ pé nígbà mo sọ pé ó ń gba kinní kan gbà so ẹgbẹ̀rún tó ń gba ẹlẹ́ẹ̀fún ní 850 lọ́sẹ̀, ó gba 2 million ní December. Mi ò mọ̀, ẹ jẹ́ ká gbà pé bẹ́ẹ̀ ló gbà. Ṣùgbọ́n ní ìsìn wọ́n ti gé owó ẹ̀, kò gba 2 million mọ́, kò gba 850 mọ́ lọ́sẹ̀, ó ti di 250,000 in a month. Ibi tí ọ̀rọ̀ yẹn ti wáyé, tí mistake yẹn ti wáyé nìyẹn. Àkọ́kọ́ ni pé ìgbà tí wọ́n máa stop, tí wọ́n máa change owó ẹ̀ sí monthly, máa yẹn kò mọ̀, ó jáde ó sọ̀rọ̀. Mọ̀gbà tó ní pé inú tún bí gbogbo àwọn ọ̀gá tí ń fárígá o, ẹ gbogbo ti sọ pé kíní kankan tó wá ṣe yá nǹkan tó ṣe fún Wàsíù, kíní kankan, ó sáré jáde, òun náà sáré withdraw statement. Ó normal, ó wà vulnerable. Kí lẹ fẹ́ kó ṣe? Bóyá under duress ní ká pé o, bóyá kì í ṣe under, ẹ̀ ṣáà jẹ́ aṣọ pé ó ti reverse ẹ̀. Ó dẹ̀ dá kó reverse ẹ̀, kó má bàa ya àfibisólóore. Ṣùgbọ́n tẹ́ bá padà lọ́wọ́ first video tó ṣe yẹn, dákun ẹ bá ń bọ̀ gá, ebi ń pa mí, ẹ̀kọ́ dákun wọ́n jọ ọ́, ó need assistant. Ẹ get, ó need assistant. Ṣùgbọ́n pàtó ọlọ́ọ̀dẹ̀ tí wá ní pé kẹ́ sáré rush, mo bọ̀, ọlọ́ọ̀dẹ̀ tí pé kẹ́ sáré san January, February, tẹ́ sáré san láàrin ọdún méjì, ọjọ́ méjì, 500 ti wọ́wọ́ ẹ̀, ó yẹ atẹ́gùn ti fẹ́ sí, ó ní láti change voice. Orin ti change, ìlú gbọ́dọ̀ yí padà ní, ó normal. Sọ̀kẹ́ nìkan àtọ́kẹ́ ìyá alájẹ́ ọkùnrin ẹ̀kan náà mú ẹ o ti ṣe fídíò mi wá, ṣé mi ni mo sọ ta lákọ̀ọ́kọ́ ni? Àbí wọ́n ní láti ẹ̀ ló ṣe ta lákọ̀ọ́kọ́ ni? Ó yẹ kó yé yín náà, ó normal. Ẹ tó bá ní, tó bá wise, ó mọ̀ bó ṣe, ẹ tó bá mọ̀ nípa géèmù yẹn á mọ̀ pé ó normal. Then àwa náà dẹ̀ gbà pé ó normal, àwa náà gbọ́dọ̀ máa rò pẹ̀lú bó ṣe normal lọ yẹn ni. Ní táwa mọ̀ ní kó ti di egungun tá a so máa já lọ́rùn ní ìsìn, ẹ máa gbọ́, ẹ máa rí point kan dìmú mẹ́.
Lọ́kàn tèmi bíi pé kíní ìbanilórúkọ jẹ́ ni alẹ́lẹ́kejì.
Lọ́kàn tiẹ̀.
Kí nǹkan máa ṣe yín tó bá yẹ pé ẹwà ẹ popular, kẹ máa gbé lọ sínú WhatsApp group.
Ó máa gbọ́ Adérelé.
Ẹ wá rò pé íńtánẹ́ẹ̀tì ò ní gbọ́. Tó bá láṣẹ
Ẹ gbọ́ ẹ gbọ́ o, ẹ gbọ́ nǹkan tí arákùnrin sọ o. Point ni o, mo ti sọ nínú ọ̀rọ̀ yẹn o, ẹ gbọ́.
Lọ sórí WhatsApp group.
Ṣe gbọ́, ẹ ní sùúrù.
Ó ti di ẹ wá rò pé íńtánẹ́ẹ̀tì ò ní gbọ́.
Ní tó bá ti jẹ́bi wa, ẹ jẹ́ kó máa sọ.
Last month láti jẹta.
O last month láti jẹta.
Bàbá yẹn sọ tó ní táwọn bá ti rí wọn á pẹ́ jọ, ṣé wọ́n máa ń send owó síyàn kí wọ́n má rí?
Wọn ò tí ì rí. Wọn ò tí ì rí.
Lọ́kàn tèmi bíi pé kíní ìbanilórúkọ jẹ́ ni alẹ́lẹ́kejì kí nǹkan máa ṣe yín tó bá yẹ pé ẹwà ẹ popular, kẹ máa gbé lọ sínú WhatsApp group, ẹ wá rò pé íńtánẹ́ẹ̀tì ò ní gbọ́.
Ṣé ẹ gbọ́?
Tó bá láṣìírí, tó bá gbé àṣírí ẹ lọ sórí WhatsApp group, ó ti di dandan íńtánẹ́ẹ̀tì ló fún.
God bless you.
Máa mú láti bẹ̀ wọ́n jù síra wọn.
Ẹ ṣé sà.
Ẹ máa gbọ́ràn ẹ lọ o.
Ṣe gbọ́rọ̀? God bless you láàrin yẹn sà.
Mo ẹ pè mí lọ́wọ́ àti lówó yẹn, ṣùgbọ́n.
Wọn ò tí ì rí. Ibùdó gan ọjọ́ yẹn tán pé yẹn, bọ́n ṣe pé yẹn, àwọn send owó yẹn, wọ́n wá pè máa àwọn pa àwọn pípọ̀ yẹn, àwọn pípọ̀ yẹn ò tí ì rí. Ìyàwó àtọmọ kàn fún àwọn pé wọ́n à wọ́n láwọn ti send owó yẹn, àwọn yẹn láwọn ò tí ì rí. Ẹ jẹ́ ká sọ síwájú. Wọ́n táwọn bá ti rí, àwọn á confirm ẹ̀.
Ẹ ò mi lè parọ́ fún yín o, because òótọ́ sẹ́ni ẹjọ́ ni ẹ máa ń bọ́ oògùn lò mú ìwà yìí. Àwọn tó wà lórí fóònù gbogbo ọlọ́mọ mi pé mi kì í máa parọ́, mi nígbà tó fẹ́ fi rọ́ṣẹ̀. Ẹ tó fún yàn ṣẹ́ tó.
Ó ti fún ẹṣẹ́, owó tó bá rí bẹ́ẹ̀ ló máa fi dé èèyàn, kò ní padà pè é lẹ́yìn pé kókó kọ fún ẹ.
Ẹ̀yin yẹn bá mi ṣí àkíní ẹ̀.
Inú owó tó bá ti ló máa ti bóyá ló máa ti bọ́ ọmọ máa ṣe fún ọ tó fẹ́ ṣe.
Bẹ́ẹ̀ ṣe wọlé ní kẹ́ máa ṣe ṣí à.
Ṣé ìwà tí mo sọ yẹn yẹn kò wáyé kí àwọn lè ṣèkà fúnra ẹ̀ dé stage tó ṣèkà fúnra ẹ̀ dé, because ìkà ló ṣe fúnra ẹ̀.
Ṣé ń gbọ́rọ̀ o?
Ìgbà tó ń gbowó tó máa ní ọ̀kadà special tó máa gbé lọ sí ìlú àbájẹ́ tó máa jókòó látàárọ̀ ìdálẹ́, gbogbo fídíò yẹn wà. Kó dáná, kó bẹ̀rù Ọlọ́run, kó bẹ̀rù Ọlọ́run o. Tí a bá wò pé ẹni mo fẹ́ bá lórúkọ jẹ́, wá jẹ́ wo láìpẹ́ ọlọ́mọ oníyàwó. Ṣé ọkọ bá èèyàn bá bá àtọ́jú ọmọ báyìí?
Ẹ lè bá lórúkọ jẹ́ lọ gbé sínú gúrùpù. Báwo ọ̀rọ̀ tẹ̀?
Àmọ́ ó fẹ́ ṣe fún wọn lẹ̀.
Thank you. Báwo tiẹ̀ kí sára lóyìnbó máa padà lọ́dọ̀ wọn?
Ṣé kò ní padà dọ́dọ̀ wa? Dey play. Ada fún yín o, brother mi. Group.
Ìyá ká bá ìyá ìka bẹ̀rù Ọlọ́run. Gbogbo nǹkan tá a bá ń ṣe, ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run, mo ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Mo láì bí Gàdí ṣe sọ̀rọ̀ ẹ̀ wà láì. Ẹ ti mọ̀ pé àgbà ọ̀jẹ̀ ni Gàdí pẹ̀lú bó ṣe wá sọ̀rọ̀.
Àrẹ̀mú. Ẹ á sọ pé Kàmọ́rù pẹ̀lú Bẹ́ẹ̀jì kọ́ pé àwọn kan lọ bẹ̀.
Hey! Ẹni sùúrù. Ó láwọn ti sọ pé Kàmọ́rù àti Bẹ́ńjí kán pera wọn jọ kí wọ́n lọ bẹ̀. Statement mi pé wọ́n ti abandon máa yẹn gan for long. Ọlọ́run ló ní pé kọ́rọ̀ ìgán jáde síta. Bóyá ẹ̀ bá tiẹ̀ mọ́ ti béèrè ẹ̀. Ṣùgbọ́n gbàtọ́rọ̀ ẹ̀ jáde síta tó wà lórí social media sí. Ọ̀rọ̀ tó gbé agbéjáde sórí social media, òun ló sáré sèso re. Owó January jáde 21, owó February jáde lọ́dún 22. Wọ́n tún wá ní wọ́n máa choose lára àwọn ọmọ ẹgbẹ́ láti lọ wò. Blessed assurance, Jesus is mine, láti lọ wò. You are welcome there. Wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ wò ni, wọn ò lọ wò tẹ́lẹ̀. Ṣe bí ọ̀rọ̀ tẹ́ sọ là ń bá yín interpret. Tó bá yá sí wọn ní alájẹ, ṣe bí gbogbo alájọ ń fi tí ara wa gbọ́. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o. Sọ̀rọ̀ sókè.
Ẹ má gbọ́dọ̀ yẹn wá síbi ọ̀rọ̀ yẹn kọ́lá sọ kí ló dé yẹn ni wọ́n ṣe báyìí.
Ah, láyéláyé, ṣe é tún gbọ́? Wọ́n ní ẹ má jẹ́ kẹ́ni anybody gbọ́ níta. Lọ́rọ̀ táwọn sọ kẹ́lẹ́kẹ́lẹ́ kẹ́lẹ́kẹ́lẹ́, ọ̀rọ̀ má jẹ́ kẹ́nibody gbọ́ níta yàtọ̀ sí àwa tá a wà ń bí. Ṣé a ti gbọ́ ni? Mọ́mí Ọládùnní Olóyè Olúwa, ṣe wà lórí TikTok? Ṣẹ́yìn gbọ́ nǹkan kan ni? Wọ́n ní kẹ́ má jẹ́ kẹ́nibody gbọ́. Ṣẹ́yìn ti gbọ́ nǹkan ni? Ẹ gbọ́ nǹkan kan náà, kò tí ì sí níta o. Ẹ máa sọ lọ́lọ́jàre, dey play.
Wọ́n sì tó ti travel all over the world.
Ó ti travel.
Gbogbo lọ fúnra wọn tó bá fowó yẹn tọ́jú ara ẹ̀ ńgbà yẹn, wọ́n tó wò síbi iṣẹ́ láti 2022 títí 2025. Àwọn èèyàn náà send fídíò ẹ̀ sí wọn pé owó tó ń fún ẹ, bàbá Ìjẹ̀bú ló fi ń ta.
Bẹ́ẹ̀ ń gbọ́.
Ìyá ara káwùsà yìí náà mọ̀, ẹ má bùnà lọ́ọ̀ mọ́ra. Bàbá Ìjẹ̀bú ló ń ta àdá sẹ́yìn ọmọ ni wọ́n wá sanwó yẹn di every month nísìn, 250,000 lọ́ fún every month, 250,000 lọ́ fún every month nísìn. Bí kò ṣe wá bí iṣẹ́ tó o wá láti 2022 àbí 2010 kí ni yóò ti wá bí iṣẹ́ last. Wọn ò dẹ̀ stop owó ẹ̀ wọ́n.
Ìyàwó ẹ̀ ní 2024.
December owó tó kálé ní 1 million.
Ìyàwó ní 2024, kì í ṣe 2024, 2023. Ìyàwó 2024.
Kò dábẹ́ yẹn o, kò dábẹ́ yẹn o.
Àti 2020 àti 2019, whose fault?
Ṣe rí pé ọ̀rọ̀ yìí, ṣe rí pé ọ̀rọ̀ yìí deep gan.
Eh?
Ẹ̀yin yẹn bá mi ṣí àkíní iṣẹ́ rí. Nǹkan tó máa ń bí mi inú ni pé tó bá jẹ́ ìbàjẹ́ olórin kan, tó bá jẹ́ Òṣùpá náà gbé wá bí tó ṣe bàjẹ́, ibi tó ti ṣèbàjẹ́ ẹ̀ máa bọ́ bẹ̀. Tó bá jẹ́ Pàṣọ náà gbé wá bí tó ṣèbàjẹ́ ẹ̀ máa bọ́ bẹ̀. Tó bá jẹ́ K1 The Ultimate náà gbé wá tó jẹ́ pé ìbàjẹ́ ìnáṣẹ́ máa bọ́ bẹ̀. Bọ́ ibi tó ti ṣèbàjẹ́ tí wọ́n sìn ó náà sọ yìí, ẹ ṣí ẹ̀ kí àwọn èèyàn rí. Ẹ̀yin náà gbọ́ ọ̀rọ̀.
À ń gbọ́ jàre. Kàmọ́rù.
Ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ̀yin náà ẹ gbọ́ ọ̀rọ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ táwọn èèyàn sọ lẹ́nu. Ẹ gbọ́ sí wọn ní over 1 million ló ti gbà ní December. Ó dẹ̀ bọ́ sórí jáde, ló dẹ̀ sunkún lórí WhatsApp.
Ẹ̀bí ta ni?
Ẹ̀rù báwọn èèyàn ò ní gbọ́.
Á dá fún yín o.
Ìbéèrè mi rè o. Ah, asagafula, gbogbo àwa tá à ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa ṣọ́ra ṣe o lórí ọ̀rọ̀ sísọ.
Ọlọ́run ní jẹ́ kọ́lọ́run kó bẹ́ẹ̀ lómi lèmi ṣe bá ní sùúrù náà ẹni tó sìkì lásán.
Ṣáwa ni àbẹ́ tó sì kì tó fẹ́ nu ara ẹ̀ sọ̀rọ̀.
Èló wà ní àwọn band K1 ń gbà? Ẹ mọ̀ o, kò sẹ́ni tó lè mọ̀. Àwa lè ti gbọ́ ọ̀pọ̀ àní sọ ọjọ́ ọ̀dọ́ máa tó dé. Ẹ tún wá gbọ́ nǹkan lára àwọn band lówó táwọn tó ń pa nínú band.
Wọ́n lọ ń fún un nínú owó band. Ó sọ nínú fídíò yẹn. Mo wá ń padà bọ̀ lórí ọ̀rọ̀ group tó ń gbé jáde yẹn. Ìgbà tí èmi àti Gàjí ń sọ̀rọ̀ lánàá, ẹ jẹ́ tí wá tó play another voice note kan tó jáde nínú group yẹn fún yín. Kò ṣẹ̀ṣẹ̀ jáde o, mo ti ní lọ́wọ́ láti last year tó ti jáde, ló ti wà lọ́wọ́ mi láti December. Tẹ́ ní láti ṣiṣẹ́, tẹ́ máa máa pariwo, kì í ṣe àwọn tí ó wà ní àwọn tó bá gbé ọ̀rọ̀ yín jáde síta, àwọn kọ́ lẹ máa blame o. Ẹ máa lọ ṣàsámẹ́ǹtì yín nínú ilé. Ní last year, ọ̀gbẹ́ni kan wà tó ń jẹ́ ṣé ọdún ewu àbí ọdún ewu àbí nǹkan náà ló ń jẹ́. Mo sọ sórí máa yẹn rí nígbà tí ọ̀nà ọ̀rọ̀ bàbá àyàn lọ́wọ́ tó ṣẹlẹ̀. Mo lẹ́nìkan win visa lottery lára àwọn band boys bàbá Kwawan. Mo ní ṣùgbọ́n nígbà tí wọ́n sọ pé tá a rí gbọ́ ni wípé wọ́n nígbà tó lọ bá Kwawan fún assistant, ìyẹn ni àkó má worry, wọn á assist wọn, má worry, má ra kíní fún yà visa lottery, gbogbo wa àtàwọn family ẹ̀ lọ́wọ́ ẹ̀. Wọn at the end of the day, kíní yìí ò ṣeé ṣe, ó bàjẹ́. Agbọ́ gbogbo story yẹn, ìyẹn kò kàn wá. That same man, ọ̀rọ̀ ló kọ́ bá mo kó mo rò wá. That same man, mo wá rò wípé ó ti wà Canada ń sìn yìí o, according to the information. Ó wá gbogbo December yẹn, gbogbo last year, ó wá ń prepare láti lọ sí Canada. Wọ́n nítorí pé ó ti nígbàgbọ́ wípé àbí n tó ti ṣẹlẹ̀ sí lálàkọ́kọ́, pé tí ọ̀gá òun bá mọ̀ nípa ìrìn àjò òun, wípé bóyá wọn bóyá delay lè wà ní ìmọ̀ tó rí o. Ó wá ṣáà lo paparazzi, ó wá parọ́ fún àwọn tí ní band wọn. Wàsíù wá send order, ó wá sọ̀rọ̀, ó wá rán captain sí wọn. Ẹ jẹ́ ká jọ gbọ́ nǹkan tó sọ. Mò ń bọ̀, mi ò tí ì dé. Nígbà tí n bá padà dé, àjọmọ́ kà á síwájú lọ́wọ́ bíi. Mò ń bọ̀, ẹ jẹ́ ká wò ná. Ṣèbí wọ́n ní voice note ni, ṣèbí voice note kan lẹ́ ṣe gbọ́. Ẹ jẹ́ tó fún yín ní voice note mi sínú group yín. Ah, ṣé mo ti gbé sórí fóònù ìṣá? Tí ò bá síbẹ̀, á dùn mí o. Ah, ó wà ń bẹ̀. Bóyá tó jẹ́ kí ẹ̀rù bà Ramoni rèé o nípa ìgbésẹ̀ tuntun tí Kwam gbé. Ẹ jẹ́ ká kà á síwájú lọ́wọ́ iwájú. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ máa enjoy ara yín.
Ẹ kúrọ̀lẹ́.
Captain ló sọ̀rọ̀ yẹn o.
Orí message yẹn ẹbí mi rí o.
Tó lò ní
But ẹ jẹ́ jíṣẹ́ ọ̀gá fún yín báyìí
Ó fẹ́ jíṣẹ́ Wàsíù báyìí báyìí báyìí.
Mo ṣe máa nísinsìnyí wọ́n ṣe jíṣẹ́ yẹn fún yín. Mo sì ní máa padà gba nọ́mbà yín, gba nọ́mbà Yàtúndé tó mo ti misplace ẹ̀. Ọ̀gá ti ní S4 tẹ́ bá ti wá síbi iṣẹ́ kẹjọ kò lé yín. Iṣẹ́ dẹ̀ wà lọ́túnla. Ó ti bú mi débi pé ó ti sọ̀rọ̀ sí mi gan. Pé à ń kọ́ bá yín. Tẹ́ ẹ̀ bá ti wá síbi iṣẹ́ láti ọ̀túnla lọ, ẹ jókòó lé yín, wọn ò dẹ̀ ní sanwó fún yín mọ́. Wọn ò ní sanwó fún yín mọ́.
Ní sùúrù, captain. Kwawan ló give, ló fún captain, ó fún ní instruction pé captain, àárín yín ni kẹ́ ẹ wọ́rọ̀ yín ara yín ṣe wọ́n ti alájẹ tẹ̀ ṣáà ẹni àlè dámú láàlẹ́ dì mọ́ ọ̀rọ̀ mi tẹ́ ṣáà fún sẹ́nu. Mi ò hate Wàsíù o. Ẹ lọ ṣàtúnṣe ibi tó bá kùdìkùdì ẹ sí ni. Èyí ò hate, èmi ò hate. Báwo ṣe máa hate Kwawan? Ah, ọ̀rẹ́ president wa, mo lè hate ọ̀rẹ́ president wa. Kwawan the ultimate, òun ló pass instruction tó dẹ̀ rán captain band ẹ̀ sí arákùnrin tá à ń sọ yìí. Ìyẹn náà wá sọ pé òun fẹ́ jíṣẹ́ ọ̀gá báyìí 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 látọ̀tún làwọn tẹ́ ẹ̀ bá ti wá síbi iṣẹ́ mọ́, kò sí nǹkan pé kò sówó. Bóyá ìyẹn náà, bóyá gbà tó kọ́ lọ àbí gbà tó prepare ṣe pé kò yọjú síbi iṣẹ́, àwọn nígbà tó ti parọ́ pé òun sick, mo rò bí wọ́n ṣe ń sanwó lọ fún arákùnrin yẹn. Ṣe understand? So ẹ máa ẹ ṣáà gbọ́ conversation wọn bó ṣe ń dọ́wọ́ mi, ẹ béèrè lọ́wọ́ wọn. Mo kàn fẹ́ mo play kìíní Gàjí ó rẹ̀ pé mo play fún Mr. Gàjí lánàá. Yes, Kẹ́ ẹ lè mọ̀, kẹ́yìn èèyàn tún gbọ́ báwo ló ṣe ń dọ́wọ́ mi sẹ́. Bó ṣe ń dọ́wọ́ mi ni kẹ́ ẹ bá mi béèrè. Ohun captain rẹ̀, captain, ó yá, sọ̀rọ̀ sókè jàre.
Ọ̀sẹ̀ mo ṣe máa nísinsìnyí wọ́n ṣe jíṣẹ́ yẹn fún mi. Mo sì ní máa padà gba nọ́mbà yín, gba nọ́mbà Yàtúndé, torí mo ti misplace ẹ̀. Ọ̀gá ti ní s4 tẹ́ bá ti wá síbi iṣẹ́, kẹjọ kò lé yín. Iṣẹ́ dẹ̀ wà lọ́túnla. Ó ti bú mi débi pé ó ti sọ̀rọ̀ sí mi gan. Ó gbé àǹkọ́bà yín. Tẹ́ ẹ̀ bá ti wá síbi iṣẹ́ láti ọ̀túnla lọ, ẹ jókòó lé yín, wọn ò dẹ̀ ní sanwó fún yín mọ́.
Sanwó fún yín.
Wọn ò ní sanwó fún yín mọ́. Ó ti ní kó o ṣe kó jẹ́ ní lọ́wọ́ tó wà nísìn.
Kó ṣe kó jẹ́. Ọwọ́ tó wà nìyẹn.
So nísìnyí, òfin tó ń fúnlẹ̀ fún mi nísìnyí pé òun fẹ́ gbọ́ parí èèyàn kan, ó yá, oníkàkú lọ tọ́jú ara ẹ̀ ní.
Ẹ lọ ẹ ní sùúrù.
Oníkàkú lọ. So nísìnyí, òfin tó ń fúnlẹ̀ fún mi nísìnyí pé òun fẹ́ gbọ́ parí èèyàn kan, ó yá, oníkàkú lọ tọ́jú ara ẹ̀ ní nìyẹn. Èjì tó wà ń bẹ̀ lọ́dún bá ti skip iṣẹ́ kan, kò sówó. So tó bá ṣe selection wọn, tó ṣe selection fún òun ló fẹ́ sanwó fún.
Ó tún ṣe sá má tún padà sẹ́yìn ìjàre. Ó tún máa ṣe selection fáwọn tó fẹ́ sanwó fún.
Owó tó wà nísìn. So nísìnyí, òfin tó ń fúnlẹ̀ fún mi nísìnyí pé òun fẹ́ gbọ́ parí èèyàn kan, ó yá, oníkàkú lọ tọ́jú ara ẹ̀ ní nìyẹn.
Òun fẹ́ gbọ́ parí èèyàn kan, ó yá.
Èjì tó wà ń bẹ̀ lọ́dún bá ti skip iṣẹ́ kan, kò sówó. So tó bá ṣe selection wọn, tó ṣe selection fún òun ló fẹ́ sanwó fún. So nǹkan tó wà lẹ́nu yẹn, fúnra rẹ̀ ló fẹ́ máa ṣe selection nísìnyí.
Fún ara rẹ̀ ló ṣe super selection.
Èmi tí mò ń gbà lórí ọ̀rọ̀ yín, tí mò ń gbà lórí ọ̀rọ̀ àwọn èèyàn níbi tí mo ti ń cover, ó ti pọ̀ ju tèmi mi lọ.
Báyìí ló máa ń cover up.
Ó ti pọ̀ jù.
Ló ti pọ̀ jù.
So tẹ́ ẹ bá ti wá síbi iṣẹ́, ẹ gbàgbé iṣẹ́ yìí. Àdéhùn pé ti travel lè ṣe ẹ̀ ń dàbí ọgbọ́n ni. Tẹ́ ẹ bá travel, ẹ yọjú sí wa, ẹ yọjú síbi iṣẹ́. Ẹ jẹ́ kó rí yín, ẹ dẹ̀ mú fi ẹ̀. Ìpè tára yìí bá ti yá, ó máa fẹ́ kó òun rí onítọ̀hún. Bóyá rẹ̀ yá lóòótọ́, bóyá rẹ̀ ò yá. Blame tí mo gbà lórí band ti pọ̀ jù.
Bọ̀dá yẹn try.
Blame lójoojúmọ́.
Èyá.
Ọ̀tọ̀ ọ̀pọ̀lọpọ̀ ò mọ̀. Wọ́n bóyá sọ̀rọ̀ sí mi, ó fi ohùn ránṣẹ́ sí mi látùmọ̀ sùúrù nísinsìnyí. So ẹ yọjú o. Bára yóò bá yá, ẹ yọjú. Agbóhùn yín tó ṣe ketekete nígbà tẹ́ bá mi sọ̀rọ̀.
Bọ̀dá yóò nice.
Agbóhùn yín tó ṣe ketekete, ẹ yọjú o. Tẹ́ bá ti yọjú, ẹ gbàgbé iṣẹ́ o. Ó dàbọ̀.
Ó ṣeé ṣe, mo kàn fi sọ̀rọ̀ ní o, bóyá message tí wọ́n ń gbé káàkiri nìyẹn nígbà yẹn ní December tí arákùnrin yìí gbọ́, tóun náà rí. Mo kàn fi sọ̀rọ̀ ní, mi ò mọ̀, mo ló ṣeé ṣe o, kóun náà máa rò pé à àbí nígbà tó wò tètè yọ bí àwọn òde sanwó fún wọn. Ọ̀rọ̀ yìí náà láàrin àwọn mẹ́mbà ni, ṣùgbọ́n gbà tá a gbọ́, àfi gbígbọ́ ṣaláì gbọ́ pé àwọn ní oníkàkùn ló mọ̀ bó ṣe ń rànú ẹgbẹ́ ẹ̀. Mo pè ẹ́ ní kẹ́ ẹ lè mọ̀ wípé ibi tá a máa ń jókòó sí náà rèé táwọn ọ̀rọ̀ ti máa wá bá wa. Inú ilé yín ni kẹ́ ẹ wò dáadáa kẹ́ ẹ tó ṣe. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ kò kẹ́ anybody. A lè rí i pé ìyàwó náà pariwo síta tó ń sọ pé mo rí fídíò kan, ẹ jẹ́ kí n mọ̀ bí àwọn ṣe ní lọ́wọ́. Ẹ jẹ́ kí n mọ̀ bí ta ló send message yẹn sí mi o. Ó dẹ̀ pé woman bọ̀bọ̀ tó ń bú mi yẹn ni tó ń threaten. Ok, nọ́mbà ẹ̀ nìyí, ẹ jẹ́ kí n mọ̀ bóyá ọ̀nà kò sẹ́ni tìyàwó ni. Ah, ok, bóyá wọ́n gbé voice ìyàwó lé lórí, ẹ jẹ́ kí n wọ́n náà.
Hello, ẹ kúrọ̀lẹ́ gbogbo lé o. Ẹ kúrọ̀lẹ́ gbogbo lé, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo lé o.
Ó dẹ̀ pò nílé.
Gbogbo ní Ultimate Band, mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ìyàwó rẹ̀.
Akitiyan wa o.
Nígbà wọ́n ti rí 500.
Látòrí Aláàjì Àyìndé Wàsíù Màsà, ọmọ ojúsàpọ̀n Ọlánìjẹ̀bú, olórí ọmọ ọba.
Yes sir.
Kò ní dẹni àná o.
Àmín.
Kò ní dẹni ẹ̀yìn o.
Àmín.
Ó ṣe òkú tọ́jú wa o. Gbogbo pátá ń ṣe lórí wa kò ní já sásán o. Gbogbo ẹ̀yin bọ́ndì, ẹ̀yin báńdì, ẹ̀ ní rírù rẹ o.
Àti bọ́sẹ̀ mà ṣe.
Ẹ kú àdútì wa, ẹ kú akitiyan wa o. Tó bá kú lórí rẹ̀, kò ní bọ́ sórí yín, kò ní bọ́ sórí àwọn ọmọ yín àtaya yín o.
Yà mí lẹ́nu.
Mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ yín látòrí captain.
Ọmọ ológo.
Captain Bàtà, Alhaji Gàjì, mo dúpẹ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá o.
Please come. Alhaji build the church.
Mi ìyẹn nǹkan kan sílẹ̀ o. Ẹ ṣe ẹ̀kọ́ àdùn tí ẹ̀kọ́ àkìtìyàn kò ní dá sórí tiyín náà o.
Àmín o.
Gbogbo àwọn tán pòsì àárín wọn sẹ́ o. Wọn ò pé látìgbà tó ti wà nílé wọn kọ́ rẹ o. Wọn ò fún ní 15 àwọn 15 àrùn sẹ́sì o.
Wọ́n wá ń gbé jáde láì jẹ́ pé ó sọ pé kábọ̀ ń gbé òun jáde, kábọ̀ wọn tọrọ owó. Kò rán wọn sẹ́ o. Alhaji Wasiu Ayinde, ọmọ ojúsàkúmọ́lá ń Jẹ̀bú Òde, ò ní dẹni àná o. Ọlọ́run ní bókọ̀ rẹ jẹ́ o, ókọ̀ rẹ tó ti ga, ò ní dẹni àná, ò ní dẹni ilẹ̀ o. Iwájú iwájú lọ́pàá yóò máa lọ o, ò ní dọ́là rẹ̀yìn o. Ó ṣe okó akitiyan lórí wa, ó ṣe o. Ẹ pẹ́ fún wa o, ẹ kò wá jẹ̀pẹ́ o.
So fídíò tí wọ́n ṣe yìí tó láwọn ọ̀rẹ́ anybody ń ṣe kó gbá wọn jáde kó ṣe kinní kan lẹ́yìn tí wọ́n ti ṣe meeting tí wọ́n ti pè yá yẹn wọlé lẹ́ẹ̀kan tó lòun ò tí ì rówó, tí wọ́n ní kí ọ̀rẹ́ má jáde síta o. Ṣe é rántí the first video pé kó má jáde síta o, àti yẹn sọ pé ó ti lọ fà lẹ́yìn fídíò ẹ̀ má jẹ́ ká gbé kó má gbé síta tó máa fi ṣe àtúnṣe o, káròyàn méjì lọ síbẹ̀, bóyá àwọn méjì tó ń lọ síbẹ̀ ṣe tán lọ ṣe wá ni kò ní mí ní wà láì gbogbo kíní yẹn kàjọ ni ó yé wa, but àwa náà ò fẹ́ káàrin àwọn méjèèjì ò bàjẹ́. Ìgbà táwa náà ló yà wá lẹ́nu, ṣùgbọ́n ẹ lè ní pé kárí nǹkan lórí social media ká má gbẹnu sí, kò possible. Ìyẹn ni mo fẹ́ kẹ́ gbàgbọ́, kẹ́ dẹ̀ gbé sí orí yín. Anything, ọ̀rọ̀ má jẹ́ agbọ́ kan ò gbọ́dọ̀ dórí social media, ọ̀rọ̀ má jẹ́ agbọ́ kan kò gbọ́dọ̀ dé orí group tó ti kọjá, tó ti ju ìwà àtẹnìkan lọ. Ọ̀rọ̀ má jẹ́ agbọ́ kan ò sí ń bẹ̀ mọ́. So tẹ́ bá ṣe iṣẹ́ ọ̀rọ̀ má jẹ́ agbọ́, má jẹ́ agbọ́ láàárín ìwà àtẹ̀yàn méjì, ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ tá a sọ, ibùdó tó bá sọ̀rọ̀ fún yọ̀gàn wà tó mọ̀ pé àwọn ọ̀rẹ́ mi ṣé ti bá move out báyìí, ṣé gbogbo wa, God bless you, we must ganu sí omi ọládùn ní tá a bá ti rọrùn a máa ganu sí. So ẹ má gbé blame báwọn tó wà lórí social media. Ìgbà tí ọkọ̀ Almaroof gan tó máa yànnà náà, àwọn gan sọ pé ọ̀rọ̀ tẹ́ ẹ bá ti fẹ́ kéèyàn ò gbọ́, wọ́n ní kẹ́ má gbé sóko, kò gbọ́dọ̀ lórí social media, kò dẹ̀ gbọ́dọ̀ wà nínú group, WhatsApp group, ìyẹn ti kúrò ní má jẹ́ ò gbọ́. So ẹ má gbé blame yín wá sórí social media, ẹ lọ gbìyànjú kẹ́ lọ ṣàtúnṣe. Tí ẹ̀wọ́n kọ́lẹ̀ máa sọ wípé à Wàsíù fún lówó, ó náwó fún Wàsíù, fún ní 20 million, ó fún ní 100 million, ó fún ní 1 billion, ìyẹn ò kàn wá. Tẹ́ ẹ bá fún ní 100 billion, tẹ́ ẹ bá fún ní gbogbo ayé billion, tó bá sì wá padà wá tó wá sọ pé ẹjọ́ ẹ ṣàánú, ebi ń pa òun, òun òrówó jẹun, òrówó san ìwé iléèwé, láàárín ẹ̀yin àti ẹ̀ ló wà. Ẹ má wàá blame anybody lórí social media. Ẹ blame bóyá ẹni yẹn, bóyá òun lálábàárà mọ́ọ̀rẹ́ jẹ́ o, àbẹ́ni tí ò mọ́ọ̀rẹ́ o, kẹ́ ẹ pè ní great, òun ẹ̀yin àti ẹni kò kánú tó wà lórí social media, torí ń tá a rí la sọ, a ò dẹ̀ parọ́. Kì í ṣe wípé agbóhùn jáde kí wọ́n sọ pé a voice ẹ̀kọ́ kẹ̀kọ́ sọ pé àwọn kọ́ wọn ò ṣó face ẹ̀, gbogbo yín lẹ rí báyìí tó fi ẹnu ara ẹ̀ sọ̀rọ̀. Òun kọ́ confirm ẹ̀ pé òun lòún send ẹ̀ sínú group. Ẹ béèrè pé why tó fi send ẹ̀ sínú group, then why tó fi jókòó tó fi ṣe fídíò yẹn? Nǹkan kan ṣẹlẹ̀ láàárín yẹn ló fi jókòó ló fi ṣe fídíò yẹn. Why tó tún wá fi jáde padà tó tún wá change ohun? Nǹkan kan ṣẹlẹ̀ láàárín yẹn ló fi jáde ló tún wá fi change ohun. Wọ́n ló ń ta tẹ́tẹ́, wọ́n ló ń ṣe kíní kan, ẹ ti yẹ̀yẹ́ ẹ̀ náà. Personal problem ẹ̀ nìyẹn pẹ̀lú tẹ́tẹ́ tí ò kà wá. Tó nígbà tó ṣe tú fídíò yẹn kò sáfà wá wípé òun ta tẹ́tẹ́ bọ̀. Nínú àlàyé tẹ́ ẹ ṣe, ẹ ló ń ta tẹ́tẹ́. Àwa láwàá advice pé bàbá Ràmọ́ ní ojúbánirẹ́, tẹ́tẹ́ ò yẹ ọmọlúwàbí. Ẹgbẹ́ wọn lẹ̀ ń ta tẹ́tẹ́, ẹgbẹ́ wọn lẹ̀ ń ta tẹ́tẹ́, fẹ́ gbé ọ̀kadà lọ́mọ ta tẹ́tẹ́ káàkiri, tẹ́tẹ́ ò yẹ ọmọlúwàbí. Ṣùgbọ́n nǹkan kan tí àwa mọ̀ dájúdájú tí àwa ń sọ tá a dẹ̀ tún máa padà sọ lórí ìkànnì yìí, ó ní wípé gbogbo ẹ̀yin tí ẹ bá ti jẹ́ wípé ẹ jẹ́ bí ọ̀gá tí Ọlọ́run bá mi fi yín sí ipò kan, bó ṣe pé iṣẹ́ kan kékeré kan lẹ dá sílẹ̀, ilé iṣẹ́ náà nìyẹn. Tọ́lọ́run bá ti fi yín ṣọ̀gá, ẹ jọ̀ọ́, ìlera àlàáfíà àwọn èèyàn wa tá a jọ ń ṣiṣẹ́, ẹ jẹ́ kó ṣe kíni, ẹ jẹ́ kó jẹ́ priority fún wa, kó wà paramount. Torí mo bá arákùnrin yẹn náà sọ, ìyẹn ọ̀gbẹ́ni Gàjí, mo ní ẹ wo Gàjí, tó bá jẹ́ wípé hospital ìjọba kan lẹ ti ní kò láàbò pé ok, ibi tẹ́ ẹ bá dé yìí o, ẹ jẹ́ ká lọ hospital ìjọba, ẹ má lo private. Wọ́n ní àwọn ń lo ẹ̀jẹ̀, wọ́n ń gbẹ̀jẹ̀, wọ́n ní kò lè sí ní hospital, kò sẹ́ni tí ò lè mú káàdì lọ ọbẹ̀ nígbà tí nǹkan bá ń ṣe, agreement ti wà. Wọ́n ní sá ẹni tí nǹkan ṣe tó bá lọ hospital, mo fi sọ̀rọ̀ ní o, kọ́ wá sọ pé owó ẹ̀ ₦1,000 ló máa san, mo kàn fi sọ̀rọ̀ ní o, àkàwé ọ̀rọ̀ ni. Agreement wà, bóyá ẹ̀yin fẹ́ máa san 50%, kóun náà san 50%, àbẹ́yìn san 60%, kẹ́ni yẹn san 40%. Ẹ ti mọ̀ bóyá òkè o, ẹgbẹ́ ó máa bá san 40%, ìwọ lọ wá 60%, kò sí nǹkan tó burú ń bẹ̀. Mo dẹ̀ ṣàlàyé bẹ́ẹ̀ fún wọn. Kì í ṣe pé ọ̀rọ̀ hello, kì í ṣe pé ọ̀rọ̀ pé bóyá máa tọ́rọ̀ bá délẹ̀ náà lèèyàn máa ń gbọ́n sí. Hello, hello sir.
Hello, Ìyálájé o.
Hello, sir.
Oníṣẹ́ wa.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, sir.
Ẹ̀pẹ̀lẹ́ o.
Yes, sir.
Ẹ kú ètò.
Ẹ ṣeun, sir.
Ọlọ́run bá wa tó o.
Àmín.
Bí gbogbo ọ̀rọ̀ tẹ́ ń sọ, ẹ tó bá ní làákàyè yóò ti mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀. Téèyàn bá tán rẹ̀ ló kù. Téèyàn bá wà níbi iṣẹ́ kan, tó bá jẹ́ pé wọ́n ń fún dìmánà yẹn ní response ní gbogbo ìgbà, kò ní jáde
Bẹ́ẹ̀ ni.
ọ̀tá pé nǹkan kan ṣẹlẹ̀ sọ báyìí o, ẹ̀ fún owó oúnjẹ. Owó oúnjẹ ló ṣe bó ṣe jáde sọ pé ẹ̀ fún ebi ń pa òun, ẹ̀ fún òun ní ọ̀nbẹ̀ wọn ní owó oúnjẹ. Tẹ́ ẹ̀ bá ní fún lówó ní moment, kì í ṣe òun lẹ̀ ní fún ní owó ní ọ̀sẹ̀ọ̀sẹ̀. Ẹ tẹ́tí wọn kó tí wọ́n ti wà láìlera. Tírí wọn lọ́wọ́ òun gbọ́ látọ̀ 3 weeks, wọn tí ì kò tó wọ́n lọ́wọ́ ìjẹun ẹ tí òun jẹun ní òun rògùn.
Ní òróró àwọn gbogbo aláṣẹ fẹ́ ara wa gbọ́, àwa kọ́ la sọ bẹ́ẹ̀.
Àbí wọ́n ṣe ti mọ̀ pé irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ pé òkè eléyìí ti di, ó ti di tí ẹ̀ bá wà ní under company, ó ti àwọn tax ní Nàìjíríà, tó bá tó every year, wọ́n á ní kẹ́ lọ check ara yín kó pẹ́ ẹ lè perform ní another year. Medical ẹ̀yin tí a ti mọ̀ pé ti gbé sẹ́yìn lẹ̀ ti gbé fújì mi làbí company lọ ti ṣe.
Bẹ́ẹ̀
Company lọ ti di company ní company àlàyé ni ní báńdì ẹ̀, company rẹ̀ nìyẹn. Tí ẹ bá gbọ́ bá wò pé tẹ́lẹ̀ bá ti sọnù, wọ́n spanner loss nìyẹn, wọ́n mọ̀ spanner míì ni. Wọ́n ní láti jẹ́ kókè ẹ ló máa check ara yín káwọ́ ẹ ti everybody ló á bí àrùn ní gbogbo wa. Everybody ló ní àrùn tó Ọlọ́run tó wà lára ẹ̀ tí ó jẹ jáde. But wọ́n tẹ̀ ti jẹ́ pé kì í ṣe ọdún 2, kì í ṣe ọdún 3 ló ti dọ́dọ̀ yín. Ṣé bá nìkan lẹ fún ní 20 million, ẹ ló lo ìgbà kan lọ́dọ̀ yín, ẹ fún 20 million. Wọ́n ẹ̀ tẹ́ ẹ̀ wo 20 million tẹ́ ẹ fún yẹn sọ́tì ìgbà táwọn yòókù yẹn náà tẹ́ bá lo owó ọdún tí yẹn lò pẹ̀lú ẹ̀jẹ̀ Alájí wàásù àìdí kí ó tó lè fún ọ ní fún ọ náà ní owó káwọn náà tó máa ẹ̀ṣọ́ látà kí irú ọjọ́ orí tí yẹn lò lọ́dọ̀ wọn làwọn yòókù náà tó gba compensation. Ẹ jẹ́ ká jọ ọ̀rọ̀ bí tẹ́yìn ò sí, wọ́n kàn lè máa jù mọ́ igi ewédú nọ́mbà ní tí wọ́n ṣe gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Wọ́n ilé ẹ̀sán kó gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ náà tẹ̀ jókòó bẹ́ẹ̀ tẹ́ láwọn ń ṣiṣẹ́ nítorí olóòkè tẹ́lì méjì, olóòtẹ́lì mẹ́ta.
Audio money and audio hotel tó yé mi kú.
Wọ́n tọra wọn ní ẹni owó tó ní kó wọn gbé jáde list pé àwọn ṣiṣẹ́ iṣẹ́ tó ṣẹlẹ̀ fún owó ẹ̀ nígbà tí gbé yẹn jáde. Tó bá sick, ẹ̀jọ̀ kúdá lẹ́yìn àwọn yìí ní sickness ẹ̀ wà pé ẹ̀ tó sick ló bá lè wà yìí o, báwo la ti fẹ́ treat ẹ o? Ó yẹ kí health yẹn kó jọ àlàjì lójú àwọn yòókù, ẹ̀kọ́ nìyẹn fún wọn. Tó àwọn yòókù ẹni rò pé problem tí wọ́n ní pé wọ́n rò pé délé ọ̀bá lùlù, àwọn míín bẹ́ẹ̀ ta tí ó tún jáde tí ó tún wá lù bẹ́lẹ̀ yorùbá gbègbè, àwọn míín bẹ́ẹ̀ ta tí ó tún bọ̀ life dẹ̀ nípa yẹn. Ó lọ lu ẹ̀ kó lu èso pé bọ̀bọ̀ ìjáde báyìí, ó lè fún wọn ní correction láti tó amendment gbogbo bí jẹ́ kó tó sínú báàgì wọn. Torí ẹ tó sọ̀rọ̀ sí ibi group tí group bá da tí wọ́n ṣe dáadáa sí wọn, ẹgbẹ́ nìkan ló jù síta bó ṣe wà yẹn náà ọ̀tọ̀ group wọn.
God bless you, sir. That is what I'm saying. Ta ló jù síta?
Group tẹ́jọ sọ yẹn, tí a ti ní group WhatsApp yín yóò gbogbo tẹ́ sọ yẹn. Àwọn tó wà bẹ́ẹ̀ lẹ́gbọ́ nọ́ọ̀sì ẹlòmíì wọ́n jà kó lábẹ́nú bọ̀ tó bẹ́ẹ̀ láti wojú.
Wọn ò tó bẹ́ẹ̀ láti gbọ́, ẹlòmíì ò tó bẹ́ẹ̀ láti sọ̀rọ̀. Iṣẹ́ olú ẹ̀kú ni wọ́n fi mọ́ra ni.
Ìṣòro ẹ̀kú lẹ́bọ̀dì mú mọ́ra. Wọ́n tó wà bẹ́ẹ̀ sí ni pé irú eléyìí sì kọ́ náà bá kó fún lálàáfíà. Ẹ̀tọ́ ti dọ́dọ̀ yín, ṣé pàtó dọ́dọ̀ yín ni ò lè jókòó mọ́ ni? Ṣé wọ́n dìde lùlù tẹ́lẹ̀ ni?
Òun dìde lùlù. Ìgbà tí wọ́n jọ lọ sí London, fídíò yẹn mo post ẹ̀, ó ti ń jókòó, wọn àtò fi travel, wọ́n gbàgà fún un, wọ́n dẹ̀ sì lùlù fún wọn.
Tẹ́ẹ̀mù kankan fún ẹ̀tọ́jọ́ lórí ìkíní pé ọmọ tó aṣọ ọgbọ́dọ̀ wọn ìgbóńjọ wọ́n wá jókòó, ó yà lọ sí hospital. Ó yẹ kó ní gbogbo kún àgbà yé ni pé yes, àwọn bá dédè kan. Wọ́n sọ fún àfihàn yálé ń bọ̀ lọ́jà fún yàwó ẹ kú ètò.
God bless you. God bless you, sir.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.